Onígbàgbọ́, ẹ má ṣe sàsùnpara torí kò léwu. Kíyèsí, kíyèsí, onígbàgbọ́, ẹ má ṣe sàsùnpara torí kò léwu. Ẹni táwọn kì í wòran, àìfúnra panṣá ló fi jáná, àìfúnra ajá ló fi jìn. Bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ó dáa, tá ò bá bá wí, tó bá dòru, òórùn rẹ̀ kò máa ní jẹ́ ká sinmi. Ẹni tí ó mú wa kùnà, ó yẹ ká yẹra fún. Ẹ kíyèsára kẹ́ má bá kùnà o. Kíyèsí, kíyèsí, onígbàgbọ́, ẹ má ṣe sàsùnpara torí kò léwu.
Kí ni mo sọ fún ẹ pẹ̀lú sìgá fífà yìí? Ṣé bí mo ti sọ fún ẹ pé kò má ever fa sìgá mọ́?
Nǹkan ní kí n ṣe fàájì díẹ̀.
Will you just shut up? Nǹkan tí wọ́n kà gbogbo fẹ́ fi ṣe fàájì, ó ń ba ilé liver jẹ́, ó ń ba gbogbo system ẹ jẹ́. Jọ́ torí Ọlọ́run, imagine, ah Jésù, this is káwọn èèyàn tẹ̀ máa tẹ̀lé mi bọ̀. Wọ́n á ní ṣé ilé ẹni tó gbé òun gba Jésù gbọ́, ṣé òun ló tún mu sìgá báyìí? Ṣé mo ti wọ́n ní severally?
Ẹ̀gbọ́n mi, àwọn church member yín náà máa ń ṣe fàájì sà.
We keep quiet and don't say that. Don't tell me that. Now henceforth, mo tún tún sọ, tí n bá rí àpẹẹrẹ pé tiẹ̀ ń ṣe bí ẹni fa sìgá, àbó ń mutí, àbó ń ṣe gbogbo lágbàlagbà yẹn, Dọ́tún, mi ò ní take it easy pẹ̀lú ẹ̀. Come on, go and throw it away. Just imagine. Ah, Jésù àbámá, á máa bá mi ṣàánú ẹ kẹ́, á máa gbàkóso gbogbo wa pálapàla yìí lọ́wọ́ ẹ̀. Gbónúlé.
Hello, mommy. Ẹ ra mà. A dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fún Jésù. Àlàáfíà ni gbogbo wa wà, àlàáfíà la wà. Ta lè sọ pé ó ń bọ̀ ní area wa náà mà? Ìyẹn ò ń ṣe problem mà. Still tí PPE ẹ̀ súnmọ́ ọ̀dọ̀ mi. Ẹ jẹ́ kókó máa bọ̀, kó wá máa gba ọ̀dọ̀ mi lọ síbẹ̀, yẹn ń ṣe wàhálà. Ilé nílé ẹ̀. Ṣe bá àbúrò mi náà ni, kò sí wàhálà mà. Ẹ má worry, màá explain everything fọ́kọ mi. Mo náà gbọ́kọ mi náà máa understand. Ṣe ti gbọ́? Ah, ẹ ṣé gan ma. Mo ti gbọ́. Ok, ẹ bá mi kí òun náà, ṣe gbọ́? Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀ mà. A gbọ́, a gbọ́, ó dàbọ̀ mà. Kẹ́ take care. Bye. Step brother mi máa fọ́ ní gan. Kí ló wà mí kí ọmọ wa bá mi ṣeré àbí kó wá serve mi báyìí? Kò sí big deal now. Ilé mi rí ẹ̀.
Èmi ọmọ igun orí àkó tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀, ó jẹ̀ fún akọni yan bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Tapótapó làwa ń dẹ́rù ogun bá ní ogun ló burú ńlẹ̀ sóòdélé pé ogun ló burú ńlẹ̀ sóòpera wọn ló kọ iyán bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Èmi awọ fàágìrì àdàgìrì àdàgìrìgìrì rẹ bí ìjà. Ẹ lè mọ̀ wò yí pé àbórí bàbá ìdàrú, orí mi ọ̀dàrú. Àwọn tó ní mí, àwọn mò ń pè, àwọn mò ń kí, àwọn mò ń kí. Ẹ jẹ́ kọ́kàn yín ó balẹ̀.
Bàbá, ṣe rí nǹkan tẹ́mi kan rẹ̀ bí ń sìn ni pé ṣé nǹkan tẹ́ni ká ọmọ yẹn lọ mú wa, ṣé nǹkan yẹn ṣó tádà kò ṣá, ṣé ó gbéra, ó máa gbéra dáadáa ṣá bàbá? Because ẹ mọ̀ a ti ṣe wàhálà gan o, ẹ fún wa ní ìtọ́ máa gbéra gan.
Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni. Ògùn ń bẹ láàánú ní tí mo bá fún yín tí ó bá gbéra, n ò ní ṣoògùn mọ́, yóò gbéra ju bẹ́ẹ̀ ti lérò lọ. Ògùn ń bẹ níyìn, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀. Mo sáwọ alára rí tí mo mú kété bọ̀.
Bàbá, àwọn èrè pé kí n lọ gbé wáyé.
Ni ọ ni tó o gbádùn rárá ni. Ha, Àjàdí, ọ ti sùn lọ́rùn, ọ ti sùn lọ́rùn. Ṣé n tí mo ní ọmú wá rè?
N tẹ́ ní kí n re lọ gbé wá rèé, bàbá.
Tí n bá sún ọ ní kinní lẹ́nu, oṣù 3 ọmọ rẹ rìn kiri. Gbogbo oríṣiríṣi ìsọ̀yè tó yẹ kéèyàn lò ní mo lò fún ọ, ọ̀já kó ṣiṣẹ́. Kọ́kọ́kọ́kọ́ ẹ̀gbọ́n mi ìléwọ́ mo ní ọlọ́rẹ̀ mú wá orí pẹpẹ báyìí mo fi lé orí wọn faṣọ pupa gbala olòṣì ọjà oúnjẹ sùn lọ.
Bàbá, ṣó lè dá yín lójú pé ẹni tẹ́ ní kó lọ mú kinní, ṣé kò ní lọ ṣògùn mú wá báyìí? Bóyá akẹ́yìn fúnra yín, bóyá kẹ́ wọlé kẹ́ lọ bá gbé kinní ìjáde.
Wo, òun náà ni ó mú wá bí ó ti mọ̀ náà nù. Bẹ́ẹ̀ mi bá dìde tí n bá lọ rèé mú nísìnyí, ńgbà wo lòun ó dà kan mọ̀ sí kan? Òun náà ni ó mú wá. Ẹ fọkàn yín balẹ̀ o. Tí n bá sì ti fún yín bí n bá ṣe ní yóò rí, yóò rí bẹ́ẹ̀.
Bàbá, mo mú dé. Mo gbé e dé, bàbá.
Ṣé eyín ló wá bíjó? Ṣé eyín ló bíjó? Ó rí pọ̀ gbádùn ṣá. Ṣé dìdìrín ni ọ́ ni? Wọ́n fẹ́ káwọn èèyàn sọ mí lọ́rùn kí wọ́n ní bóyá wọ́n ti lo kádàrá rẹ̀. Mú kí ni lọ lọ́wọ́, mo lè lọ́wọ́. Ó lọ sí abẹ́sẹ̀ tí pa. Mọ ọlọ àbí kí ló tún ló wá? Ìwọ ló fẹ́ fún wọn. Kó rárá kó mi. Lọ sí. Ẹ rí, ẹ wo bó ṣe rí. Sáré ohun tẹ́ ń wò yìí, oògùn lẹ́ ń wò yìí o. Àṣà ní ọ̀jẹ́. Àmọ́ bẹ́ẹ̀ ti ṣe rè, inú ọkọ̀ yín ẹ fi sábẹ́ abẹ́ ìjókòó tí ń bẹ ń bẹ. Tẹ́ ẹ bá ti fi sábẹ́ ìjókòó, ẹ mọ́ fọkàn ń gbé ọkùnrin o. Ẹ rí i pé obìnrin, àwọn ọmọ tí wọ́n máa ń nawọ́ lẹ̀ kiri, tí wọ́n máa wá ẹni tí ó gbé wọn, tí ó lè fún wọn, àbí kílẹ̀ mọ́ ń pè, tí wọ́n máa wá káàkiri, obìnrin ní kẹ́ ẹ fi gbé. Tó bá ti lè jókòó lórí àga yìí, iná ọmọ ẹgbà ta ni ó gbà nù yín?
Bàbá,
Ká lọ ẹ̀rì wá o. Tó bá sì ti dáhùn, ẹ padà wá, ẹ jẹ́ mọ̀. Ó tún ní gbèsè kan tá a tún gbé.
Tẹ bá ti fi dá wa lójú pé à ó máa
Ọ̀rẹ́ wa, eléyìí tó fún wa yìí, bàbá ti di aṣọ wa, ó máa Let's go, ó máa
Ẹ mọ ẹ̀yin mọ̀ lé létí ẹ ríran wo, ẹ ká lọ o.
Ẹ ṣe gan.
Ọmọkùnrin yìí ní bọ̀ yìí, tọ̀ mí wá, tọ̀ mí wá, máa wọlé, máa rọra gbogbo àtọ́ ẹ̀ ń bẹ̀. Òrà àwọn tí wọ́n jáde lọ́hùn, àwọn ló jẹ́ mi tètè mọ̀ wípé wọ́n náà dé. Bóò ní nǹkan, mo rí pójú rẹ̀ ń dán, ó sì tutù pọ̀.
Ẹ wò bàbá, ó gbọ́dọ̀ dán. In fact, tó bá tún dán ju eléyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. In fact, ó yẹ kí n ti dọ́dọ̀ yín gan tipẹ́tipẹ́, bọ̀ business lọ́tún, business ló sí, gbogbo àwọn level yẹn kàn ń wọlé lọ́tún ló sì bẹ́ẹ̀ ṣe sọ.
Yóò sì dénú.
Bàbá.
Ògùn bẹ láàrin yìí.
Kò dìgbà tẹ bá ń sọ fún mi kó gùn bẹ́ẹ̀ bí báyìí. Ṣé mo kẹ́ sọ̀rọ̀ kan fún mi gbà yẹn, ẹ pèdè yẹn pé tí iṣẹ́ tẹ fún mi tí ò bá ṣe bákan.
Mo ní tí ọba ti rí bẹ́ẹ̀ tí ò gbéra, ẹ kóra yín jẹ wá pa mímọ́ nù lẹ́nì.
Ẹ wò bàbá, ó jẹ́ ó tún ju bẹ́ẹ̀ ṣe sá lọ.
Èmi mọ̀ pé yóò jẹ́.
Ah bàbá, ẹ wo ṣẹ̀tẹ̀ rí lára àwọn nǹkan díẹ̀díẹ̀ kan tí mo sì fẹ́ máa ṣe kò kọ̀ tí ì click ni, but for the meantime, ẹ sì bá mi manage eléyìí náà. Ẹ jọ, ẹ ṣáà bá mi fọwọ́ ba léyìí. Bàbá, ẹrù sì ń bọ̀ o, ẹrù sì ń bọ̀ rẹpẹtẹ.
Owó rè.
Ẹ̀yin ò mọ nǹkan tẹ́ ẹ ṣe fún mi ni bàbá.
Tọ̀míwá, o ò tí ì rògùn wọn ìfọ́ lóògùn àwọ̀ lé nísìn, n ó gbé kinní kan fún ọ, àdójà mọ́ wọn ń pè. Bọ́wọ́ wà bá pé gba ẹyọ kan ṣo ní òkè láàrin wọn. Bẹ́ẹ̀ bá pé gba níbì kan, wọ́n náwó sí. Wọ́n sọ pé yú yú ìwọ ni wọ́n fẹ́.
Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ bàbá, mọ́tò yín bọ̀gìnì ní talẹ́ máa pàṣẹ.
Ta lọ́nu ilé wọ́n fún ọ ní oògùn o.
Kò sí wàhálà bàbá.
Ah, darling. Sorry. Ẹ ti ń sùn.
Tí tó gbé lọ sí ìlú.
Má bínú, oúnjẹ máa tó ready nsìn díẹ̀ ló kù.
It's okay.
That reminds me. Baby, stepmom mi pè mí ní ọ̀sán yìí. Wọ́n wá ní cousin wa kan pé ó fẹ́ wá serve nílùú yìí, pé ìbàyìí ló post ẹ̀ sí. Wọ́n wá ní pé kí n jọ kí n bọ́kọ mi sọ̀rọ̀ pé àwọn fẹ́ kó dé sọ́dọ̀ wa. Kalẹ̀ báwọn mójútó pé because ọmọ yẹn onírùnkùnrin ni. Pé bọ̀ tó bá wà lábẹ́ àwọn family, èèyàn lè máa tọ́ sọ́nà bó ṣe máa wùwà. Wọ́n ní okay, pé mi ò ṣe aláṣẹ inú ilé, kó jẹ́ kí n sọ fọ́kọ mi náà. Nǹkan tọ́kọ mi bá dẹ̀ sọ, máa get back sí wọn.
Kí ló dé tó lè fún wọn ní reply? Ah, obìnrin ló nílé.
But baby, still, you are the head of the house now.
Okay, thank you for the honor.
You're welcome.
Èmi ò rí big deal bẹ́ẹ̀. Jẹ́ kó máa bọ̀ náà.
Wow.
Oh, yes.
Kí n sọ fún pé kó máa bọ̀.
Oh, see you.
Oh, darling, thank you.
You're welcome. You're welcome.
I love you so much.
I love you too. Okay?
All right, love. Just I serve you. All right, love. Joy.
Sister Bola, distance cousin.
Oh, you're beautiful.
Thank you. Hope she's at home.
Yeah, all around, all around, all around. Oh, you're a copper.
Yes.
I'm a copper too.
Oh, wow.
Yeah, wow.
Nice one.
You're beautiful.
Thank you.
Oh, who's there? Ah, Tope. How are you, darling?
Fine, ma.
Mom Cinco.
She's fine.
Báwo ni journey ẹ̀? Ṣé kò wá stressful?
Fine, not stressful.
That's very good. Anyway, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Mate Dọ̀tun, bàbá ọkọ mi nìyẹn. He's also a corper.
Wow. Hi.
Yeah.
You're welcome to our house. Wobi, àbúrò mi, feel free o. Anything tó bá fẹ́, má hesitate láti béèrè lọ́wọ́ mi. Ẹ rẹ̀ dà.
One is here and they are bringing the second one.
Okay, ó yá, máa bọ̀. Ẹ gbé ẹ lọ sí. Má bọ̀, yẹ kí n mú lọ. Má bọ̀, ó ga o. Ah, ah.
Oh, Miss Tope. See how pretty girl when she don't make sense. Alpha Tọ́pẹ́.
Alpha pẹ̀lú ta ni? Dúró ná. Kí ni ìtumọ̀ message òṣì tó send sórí fóònù fún mi?
Tọ́pẹ́, ó ṣáà mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Mo dẹ̀ ti ń bá ẹ sọ kí mi àti ẹ̀ ká máa fẹ́ra wa. Mo nífẹ̀ẹ́ ni. Mo fẹ́ ká máa fẹ́ra wa ni, máa tọ́jú ẹ̀. I will take care of you.
Sorry, are you sick? No, no, no. Tell me, ṣé torí pé èmi àti ẹ̀ àtijọ́ ń gbénu lẹ́kọ̀ọ́ náà sìn, ẹlẹ́gbẹ́ òní mẹgbẹ́ mọ̀? No, ṣé mi àti ẹ̀ wà ń kálíbà kan náà ni? No, listen man, ẹgbẹ́ yẹlẹ yóò wọ́tọ̀. If you don't know, yes! Èmi àti àsínú set kan náà, categories ó yàtọ̀tọ̀. Àwọn ẹgbẹ́ daddy, àwọn fọ́fọ́ fathers ẹ, àwọn lèmi bá tò man. So torí pé tí wọ́n jọ ń gbénu lẹ́kọ̀ọ́ náà sìn, kò wá ní sí respect, oníkálukú ò ní mọ levels ẹ̀ mọ́ àbí? No, tell me, why you looking at me like a moron?
Tọ́pẹ́, why don't take gbogbo kí ni personal náà? Tí bá nífẹ̀ẹ́ mi ò ní kó inú sí ẹ̀ náà.
I can now see now that you are very, very sick. Yes! O ti ní mental problem. Ó dẹ̀ yẹ kí òun kúkọ́ gbé ẹ lọ sí ibi tó ti máa tọ́jú ẹ. And next time if you try this shit with me, màá kọ́ ẹ ní lesson tó kọ̀ rí láyé ẹ. Ah ah, what nonsense! Idiot!
Ẹ wá, ṣé nítorí mo kí ni ó wà ní pé mo toast Tọ́pẹ́? Ṣé mi ò dá ni àbí nǹkan ṣe mí ni? Bí Tọ́pẹ́ ṣe bá mi sọ̀rọ̀ ẹ, Tọ́pẹ́, Tọ́pẹ́.
Uncle Dọ̀tun. Uncle Dọ̀tun, good morning.
Bá nìyẹn.
Èmi ni o.
Ẹ káàárọ̀ mà, mo ṣì ń sùn.
It is time for morning devotion. So ẹ dìde kẹ́ jẹ́ wà ní living room. Ṣé gbọ́?
Ẹ sister, jẹ́ kí n sùn díẹ̀, màá wá join yín.
Ah, Uncle Dọ̀tun. Ẹ dìde kẹ́ wọ aṣọ jàre kẹ́ jọ́ ẹ wa. Ẹ wò ó, àdúrà lọ̀pá Kìrìsìtẹ́nì o. Ṣé ti gbọ́? Bíbélì gan sọ wípé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fọ́ èpò sínú àlìkámọ̀, ó dẹ̀ bá tirẹ̀ lọ. Ẹ bá wa ń sìn, ṣe ti gbọ́, ẹ má pè.
Ah, devotion. Ah, ó ti ń sún mi o.
Ẹ jáde sí kẹ́ bá wa, a máa expect yín o. Ṣé ti gbọ́ mi?
Máa bá yín mà.
Okay. Bàbá ọkọ mi, ó ga.
Tó ń ṣe é sí i. Wọ́n máa jí on time kí wọ́n ṣe morning devotion. Ah, Christian house tèmi wá yóò ti sú mi. Ah, Wọ́n lè dúró jókòó bí àtìyàwó ẹ̀. Ah! Ní devotion time. Ní devotion wá kiri time.
Ọ̀run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún.
Jehovah.
Ọmọ lọmọkùnrin ṣá, wo everything bó ṣe nà gbọ́ọ́rọ́gbọ́ lára ẹ̀ bí ẹni tó ń ka national item.
Ẹ̀hẹ́n. Àṣírí Tọ́pẹ́ ti tú sí mi ní ọwọ́.
Ah, tí ọwọ́ mi bá dẹ̀ tẹ̀, màá la, màá la nílàkulà, màá mú ní ìmùkumù.
Abájọ tí mò ń bá sọ tí ó gbọ́.
So nǹkan táǹtí mi ń gbádùn látijọ́ ìlélẹ̀. Oh my God, we gather enjoy this thing together.
So ẹ̀gbọ́n mi ni o fẹ́ fẹ́, ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Orúkọ tá a máa sọmọ ẹni, inú ẹni ní ń gbé.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
The grace of the Lord Jesus Christ, the love of God, the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever.
Amen. Baby. All right, darling.
Okay. All right.
Bye. Kò ẹ̀ jẹ́ ara ẹ̀.
All right.
All right, love. Bàbá ọkọ mi, láti ẹ̀kọ́ tí mo ti wá jí inú bedroom yìí, ẹ ṣe wá jọ ìwà ń bíbá yìí látàárọ̀. Ẹ ṣé ìrí pé a ti parí prayer kó tó di pẹ́ dé ni?
A ti máa tètè jí yẹn kò easy fún mi. Èmi ò wá used to it.
Akọ́ bíi Sètánì.
Ẹ máa jẹ́ kó easy fún yín ni, bàbá ọkọ mi, àti wípé àkóṣe pàtètè jí náà. Ẹ ṣáà rí pé everybody ti ready, mi fúnra mo ti lọ sí shop, ọkọ mi ti lọ síbi iṣẹ́. Kí ló tó wá kù? Nǹkan tẹ̀ ń ṣe yóò dáa. Nǹkan tí èèyàn bá ń ṣe láyé, èèyàn gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ ẹ̀ lé Ọlọ́run bá lọ́wọ́. Pàápàá jùlọ tí èèyàn bá sùn lálẹ́ tí èèyàn jí láàárọ̀, èèyàn gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tiẹ̀ jẹ́ kí èèyàn jí láyọ̀ àtàlàáfíà. Ṣé rò pé easy ni? Orí ọ̀fẹ́ ni nàá.
Mo máa adjust, mo máa adjust.
Àti pé ìwọ náà, ṣó mọ̀ pé ká ní pé a jọ bẹ̀rẹ̀ prayer yìí ni, mi ò ní jẹ́ kó dúró sáà wá báyìí.
Oh, why?
How many times mo sọ pé tá a bá ti ń ṣe prayer nílé yìí, kó máa try láti máa cover orí ẹ̀.
Oh my God, sister mi, but inú ilé la wà now.
Oh my God, inú ilé la wà.
Yeah.
Àti wípé, look at your dress. See the way you dress.
The Christian o.
Nínú ilé ọmọ Ọlọ́run. Why tó ń ṣe báyìí? Ó dẹ̀ jẹ́ ìwọ ọmọ nítorí Ọlọ́run. Má má jẹ́ kí èṣù kó gba ìṣàkóso nínú ọkàn ẹ̀kẹ́. Why are you behaving like this?
Ẹ má bínú, but kò sí nǹkan tó wrong pẹ̀lú nǹkan tí mo wọ̀.
Ó wrong.
Ah, this is wrong. This is wrong. Tó bá mọ̀ pé wrong. Ó náà sọ fún ẹ̀ wọ́n ló wrong.
Ó wrong.
Ṣé wọ́n fúnra rẹ̀ ò fojú ara ẹ̀ rí ni? Mo ti sọ fún ẹ several times. Mo máa wo orú nǹkan báyìí nínú ilé yìí. This is not nice.
Sister, ẹ má bínú. But what's your own problem? Kí ni problem yẹn? Why? Ah, ah, ah?
Ní Christian o.
It's okay, it's okay. Ẹ jọ̀ọ́, arákùnrin àwọn ṣe ti gbọ́. Anyway, èmi lọ sí shop.
Kíyèsí, kíyèsí,
Màá rí yín later.
Yeah, any nice day.
onígbàgbọ́ ẹ má ṣe sàsùnpara torí kò léwu.
Yes, ó stupid gan. Kí ló kàn ẹ́ láti máa dá sọ̀rọ̀ mi nínú ilé?
Kíyèsí, kíyèsí, onígbàgbọ́ ẹ má ṣe sàsùnpara torí kò léwu.
Idiot ni ẹ, because mo mọ̀ nǹkan tó ń look up to and you can't get it from me. Idiot, ṣé wẹ̀ làwọn sọ ni.
Ẹni táwọn kì í wòran, àìfúnra panṣá ló fi jáná, àìfúnra ajá ló fi jìn.
Ah, my cool and some nigga.
Bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, tá ò bá bá wí, tó bá dòru, òórùn rẹ̀ kò máa ní jẹ́ ká sinmi.
Ẹ káàsán.
Àlàáfíà fún léyìí o.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Mrs. Kọ́lá ni mò ń béèrè.
Mo ń ṣe ara
Ẹ ó yẹ kí èmi àti wọn ká jọ jáde after church.
Ṣọ́mọ ẹgbẹ́ ń bọ̀.
Ọmọ ọmọ.
Ṣé wà ókè?
Ọmọ.
Ìyá kì í jókòó lé o. So kí.
Mary.
Mọ́mí ò ní pẹ́ dé máa wọ́n jáde. Kí ni kí fún yín mà?
Ah, mo ti yó. Mo wà òkè.
Oúnjẹ wà.
Mo ti yó. Mo ti yó. Tí bá nídìí nǹkan, màá pè ẹ́, ṣe ti gbọ́.
Bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ó
Ọmọ mi.
Tá ò bá bá wí.
Ó pọ̀ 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 pọ̀.
Òórùn rẹ̀.
Kí ni mí ní gbogbo nonsense tó ń ṣe nílé?
Ká sinmi.
Ẹ rọra màá kú jókòó mà. Mary, báwo ni?
Ọmọ mi, ó pọ̀ jù.
Kò make any sense.
Ó pọ̀ jù.
Ó ṣì ló ń ṣe honestly.
Èyí sọ̀rọ̀ ẹnìkan ó ní gbàgbọ́ ẹ fúnra kẹ́ ẹ má bàa kùnà o. Ẹni tí ó mú wa kùnà, ó yẹ ká yẹra fún. Ẹ kíyèsára kẹ́ má bàa kùnà o. Kíyèsí, kíyèsí, onígbàgbọ́, ẹ má ṣe sàsùnpara torí kò léwu.
Ṣé kò ṣe pé ẹ ti ń jókòó dé mi tipẹ́?
Ah, ó ti ṣe díẹ̀ o. A ti tó 45 minutes. Mo ti ń dúró.
Ẹ má bínú. Ẹ mọ̀ pé mi náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Mi ò kì í ṣe onírìnkùnrin. Traffic yẹn ló pọ̀. Kó tó jẹ́ kí n pẹ́ tí mo fi dé nìyẹn. Ṣé gbọ́, ẹ jẹ́ kí n sáré lọ change kálẹ̀ tí màá lọ.
Ẹ ní sùúrù náà. Ẹ jọ̀ọ́, ta ni arákùnrin àti arábìnrin tó wọnú ilé lọ?
Ṣé àwọn méjì tán wọlé ń sìn? Ẹ ṣe rí èyí ọkùnrin yẹn, àbúrò ọkọ mi ni. Then the other lady, àbúrò mi ni, cousin mi ni. So àwọn méjì wá sẹ́ẹ̀gbẹ́ kò ní. Ìdí ní ìtọ́fọ̀ ilé wa.
Sister Bọ́lá.
Yes.
Èmi fi pé kò bójú mu. Ìgbà wo lẹ ṣe wedding? Tẹ́tí allow family members kó wá máa jókòó sínú ilé yín. It's not healthy for your relationship. Ó yẹ kẹ́ tiẹ̀ ṣe enjoy marriage yín for a while kẹ́ tó máa gba àbúrò akọ àbúrò ìyàwó sínú ilé.
But mummy Ayọ̀mídé, ẹ gbàgbé pé onígbàgbọ́ ni wá ni, ọmọ Ọlọ́run ni wá, tó túmọ̀ sí pé a ní láti kó àwọn èèyàn mọ́ra. Ìdí nìyí tí wọ́n fi wà ń bí, èmi ò dẹ̀ rí big deal inú ẹ̀.
Ẹ rí big deal nínú ẹ̀.
Yes, kò sí big deal nínú ẹ̀.
Ẹ Sister Bọ́lá.
Yes.
Àwọn ọmọ tèmi wò yẹn, wọn ò wo ọmọ Ọlọ́run o.
Àwa náà mọ̀. Ìdí nìyẹn tí a fi insist pé kán wà lábẹ́ ààbò wa ń bíbá, ká lè máa fi òye Ọlọ́run rọ Ọlọ́run, ká máa fi tọ́ wọn sọ́nà ní gbogbo ìgbà. Ẹ ṣe ìwò láìpẹ́ yìí, mo promise yín pé àwọn méjèèjì yẹn wọ́n máa change. Kódà tí wọ́n máa fi padà wá, ẹ rí i pé mo ti gbìyànjú ní ayé wọn.
Àwọn méjèèjì yìí máa change.
Lágbára Ọlọ́run, Jésù á fún mi ṣe.
Ẹ wò, ẹ jẹ́ kí n advice yín, bóyá kẹ́ mú wọn wá sí church, ká máa fi àdúrà jagun fún wọn, ká ṣe deliverance fún wọn, ká ṣe túsílẹ̀ fún wọn. Wọ́n ní ìdẹ́.
Ẹ ìyẹn ń ṣe problem, nǹkan tó dáa náà ni. Ẹ má worry, màá ṣiṣẹ́ lórí ẹ̀. Àjùmọ̀ máa wà ní lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gbà ṣàkóso ọkùnrin láìpẹ́ lágbára Ọlọ́run lórúkọ Jésù.
Ọlọ́run á gbàkóso ọkàn àwọn ọmọ yẹn.
Dandan ni, kò sí wọn Jésù mi ò lè ṣe. Ṣẹ́yìn ò ní gbàgbọ́ ni?
Ah, mo nígbàgbọ́.
Fọkàn balẹ̀, ṣẹ gbọ́, ẹ jẹ́ kó sáré change. Ṣe ti gbọ́ mà?
Ẹ má ṣe sàsùnpara torí kò léwu.
Àjọ yìí ṣẹ gbọ́, ẹ ṣé gan, ẹ kú jòkó.
Ọlọ́run, wọ́n ti fi etí wa gbọ́. Àwọn bàbá wa sì ti sọ fún wa.
Uncle ṣe wà pẹ̀.
Ó ṣe mọ́ wa dáadáa. Bí ìwọ ti fi ọwọ́ rẹ lé àwọn kèfèrí jáde, tí ìwọ sì gbìn wọ́n.
Ṣé wà pàṣẹ?
Ń ka Bible lọ́wọ́.
Yeah, I know.
Bí wọ́n bá ti ń ka Bible, you don't disturb. Bí ìwọ ti fi ọwọ́ rẹ lé àwọn kèfèrí jáde, tí ìwọ sì gbìn.
Instagram yẹn, in fact, ó ti wá fọ́ ní sinmi lẹ́nu mẹ́ta.
Yeah. Báwo ni?
Kò ṣe lójú tì báyìí. Mo ṣe múra jàtijàti. Ṣojú ojú kì í tì wọ́n ni. Mo ṣe múra ọkọ̀ tó you're such a disgrace.
Kí ni problem ẹ̀? Ṣé mi ni mo ní kó má lajú ni?
Ẹ no, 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 mi ò lè. Ibo ló ti mú ẹ wá? Inú gbogbo ló ti mú ẹ wá. Ṣé wọ́n ló máa sọ fún mi fẹ́ múra fún mi ni? Ẹ.
Bó ṣe máa múra jáde jáde, bó ṣe máa múra gbogbo.
Will you both keep quiet? Keep quiet! Kí ló ń ṣe yín náà? Ẹ lè bẹ̀rẹ̀ sí ní hólé mi lórí bí ẹ̀wà. Kí ni ìtumọ̀ yẹn? I don't like this. I don't like this.
No problem, ẹ má bínú sá.
Ẹ̀yin méjì, excuse me.
Ó ní kó kúrò, kó excuse wa.
Etí ẹni gbogbo.
Ìwọ náà máa lọ.
Ẹ̀gbọ́n mi, bó ṣe Múra jáde.
Go! Go!
Ẹ̀gbọ́n mi, bó ṣe múra jáde jáde.
Ìwọ náà dìde.
I will stand up.
Wo dìde.
I said I will stand up.
Ah, Jésù. Go, go, please, go, please, please.
I should go.
Ah, jọ.
Ẹ má bínú sá.
Ó ní kékeré ló yẹ ká ti
Fẹ́ embarrass ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Nígbà tí o dẹ̀ ti rẹ̀ ń sọ fún ẹ, you leave. Wọ́n yá mi yá ṣètánì. I'm getting close to temptation.
Ẹ fúnra o, ẹ ṣọ́ra o.
Bọ́láńlé.
Yes, baby.
Sórí àwọn ọmọ méjèèjì tó wà nílé yìí, I don't want them in this house again.
Ah.
Yes, farabalẹ̀ kó gbọ́ mi. Mo ní wọn bí irinṣẹ́ èṣù nínú ilé ayé wa. Àti àbúrò tèmi àtàbúrò tiẹ̀, jẹ́ ká lọ gbalé fún wọn síta. Let them leave.
Ọkọ mi, kò létí ohun nǹkan tó ń sọ yìí. Àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí ó lágbára díẹ̀, ó dáa tó. Bígbà tá a mọ ìyàtà kọ sọ́lọ́run ọba wa ni. Wọ́n jẹ́ ká ṣe bẹ́ẹ̀, àwa náà la máa change life wọn. Please.
Bó ṣe ní point o, mo fẹ́ kó wò ó pé èmi náà ní point. Wà àbúrò mi, ọtí àti sìgá ni all the time. Mo ti bàjá, mo pariwo, mo bá sọ wẹ̀, kò stop. Okay? Now, wọ́n wo àbúrò títí ẹ̀. A máa wọṣọ bí ìgbà tó yẹ pé àkísà ló ń wọ̀. A máa rìn hòhò láàrin ilé. Ó ti gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ wà nílé yìí, at the same time another ọkùnrin tún wà nílé yìí. Ìwàkuwà aṣẹ́wó obìnrin ló máa ń wà bẹ́ẹ̀. Jọ torí Ọlọ́run, pẹ̀lú status wà, yeah, ní church, ní everywhere, káwọn ará church bá kọ́kọ́ tiẹ̀ wọlé kọ́ bá gbogbo pálapàla yẹn, kí ló fìbọn máa sọ? Tó dẹ̀ jẹ́ pé tó bá tún di Sunday, màá tún kó sùn sìtánà, màá bọ́ sí pẹ́pẹ́, màá máa báwọn èèyàn sọ̀rọ̀ lọ́hùn. Ojú wo ló fẹ́ kọ́ fi wò mí? So kó tó di bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ pé let them leave this house.
Do tábà ní ká sọ tuntun, ìwà tó ń wò dáa, but ọkọ mi, wo, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo fi Jésù Kristi bẹ́ẹ̀, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣórí Ọlọ́run tó ti àwọn ọmọ yẹn sọ́dọ̀ wa, ó fẹ́ ká jèrè ọkàn wọn ni. Ṣórí nǹkan tó ń ṣẹlẹ̀ fúngbà díẹ̀ ni. I'm very sure pé láìpẹ́ a máa change life wọn. Ó máa change, ó máa change.
Mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ kó stubborn. Yes, mo mọ̀. Ọ̀tẹ̀ mi fẹ́ kó mọ̀ kí nǹkan. Mo fẹ́ enjoy marriage mi. Mo fẹ́ ká mọ́ra wa dáadáa. And I don't want any intruder. Okay? Ṣé o ti get nǹkan tí mo sọ sí? So please, let them leave this house. Mo sọ tèmi o. Mo sọ tèmi o. Mo sọ tèmi, Bọ́láńlé, mo sọ tèmi o.
Darling, mo mọ̀. Mo tiẹ̀ gbọ́ tèmi náà.
Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Wo darling, darling. Láti ẹ̀gbọ́n nǹkan tí mo náà sọ, ẹni tá à ń sọ ń pa ẹ̀, ọkùnrin, àbúrò tiẹ̀ ni, obìnrin àbúrò mi, níbo la fẹ́ tì wọ́n sí? Tá bá ní ká gbálé fún wọn tá à ń sìn, kí làmọ̀ tó máa tún ṣe níbi tá a fẹ́ lọ gbálé fún wọn sí? Ọlọ́run á change wọn lágbára Ọlọ́run, Jésù mi á change wọn. I believe in my God. Ah.
Hello? Uncle Mike. Ẹ káàsán sir. Ẹ káàsán. Ẹ̀hẹ́n. Ah ah. Oh, ẹ má bínú. Ẹ má bínú. Ah, of course. Nǹkan tẹ̀ ń sọ ni wípé ẹ fẹ́ kí n báyàwó yín sọ̀rọ̀ wípé àtàbúrò titi yín o àti titi ẹ̀ kọ́ kúrò nílé. A máa bá sọ. A ní máa bá sọ, wọn á kúrò. Ẹ̀yin ẹ fi dá mi. Uncle Mike, ẹ má bínú. Ẹ mọ̀ wá wo obìnrin, ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ ti bí, ẹ má bínú. A ní màá bá sọ, ọ máa kúrò nílé yẹn. Má bá sọ, kó ṣáà lè jẹ́ létí títí tó kó lóun ò ní gbọ́. Màá bá sọ. Mo promise yín pé in fact tí n bá dé ọ̀dọ̀ yín nírọ̀lẹ́, First thing tomorrow morning, máa dọ́dọ̀ yín, máa bá sọ. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má, Ọlọ́run tẹ́ ẹ ń sìn, mo fi bẹ̀ yín, ẹ má bínú, ọ máa kúrò nílé yẹn. Ẹ fi dá mi, mo dẹ̀ mọ́ pa ṣe é ṣe. Why is she like this? Kí ló lè tó yìí?
No, friend, romantic. Ó dì máa ṣe bí ẹni tí ó dá nǹkan kan mọ̀. Irọ́ náà dè ní. Ó dá wọn, á dè máa pretend. Wo ní wọn ní ọmọ rẹ kan máa yá gbẹ̀rẹ̀. Yes, òkè tó máa gùn, tó máa tún tún gùn.
Báwo ni mo ṣe fẹ́ ṣe tí mo fẹ́ fi win ní heart bọ̀bọ̀ yìí? Gbogbo ọwọ́ tí mo tiẹ̀ náà sí kò tiẹ̀ wo bẹ̀ rárá. Máa yìí ó ń prove stubborn, àbí? Okay, there will always be a way out.
Ó nígbàgbọ́ ẹ fúnra kẹ́ ẹ má bàa kùnà o. Ẹni tí ó mú wa kùnà, ó yẹ ká yẹra fún.
Hello, sir.
Abẹ́wò rí pé pálapàla nílé yìí.
Ẹ kíyèsára kẹ́ má bàa kùnà o.
Kókó abẹ́rẹ́ rí àbúrò ìyàwó ọ̀gá ni. Àwọn agbọ́sọ tó ṣíra lẹ̀, gbogbo kínní kínní, gbogbo àwa kún wọn máa wò fò ó nífo gan. Mo rí ìfo wà, ìfo orí kínní ó wà ń bẹ̀.
Ṣé lórí
Kínní orí ẹ̀gbọ́n náà pé bí a kò jọ pink, kò jọ bí cream colour.
jẹrẹ ẹ?
A máa ṣe rádaràdá, a máa ṣe bí ẹni pé òun nìkan lòun pupa, bí pé àwa táwa dúdú o, àwa ò rí ayé wa kò fine gan. Nǹkan tó tiẹ̀ wá ń dùn mí ni pé màdàmú á dákẹ́, màdàmú sọ̀rọ̀. Àǹtí yẹn ò fine, ó ní fo.
Kò fine. Ó tiẹ̀ sọ ti àbúrò madam, àbúrò ọ̀gá ńkọ́, tó jẹ́ pé a wà nulẹ̀, ṣé inú ilé ẹ̀kọ́ ti máa mu sìgá, a máa mu sìgá fòó, a máa fa méjì, mẹ́ta, mẹ́rin.
Láì ṣe ṣọ̀hún.
Tí bá tún ní kí lọ dáná gun, ó tún máa bá mi, á tún máa ṣé Ṣàngó ni? A wá gbé ọtí, a máa mutí bí olórí burúkú. Ṣé àfiṣe ni? Ọ̀gá gan ọ̀sọ̀rọ̀, a máa wò. In fact, ọtí lè gan kò tiẹ̀ wá yé mi mọ́. Tí bá ń dáná báyìí, sìgá ni fùrù fùrù bí Ṣàngó.
Kò mébi.
Ẹ́ tí oúnjẹ yẹn.
Ní èyí tí mo wá rí ní YouTube yẹn, wọ́n kọ́kọ́ fi
Ẹ káàsán.
Ẹjọ́ òṣèré ni ìwé ìdè tó gbà. Tóun bá tiẹ̀ tó kúrú tí ò gbọ́n, Àǹtí Mary ẹ̀yìn ń kọ́.
ìjà àti bí ṣe bí
Orípo stupid. Ẹ fẹ́ máa bá mi exchange words.
Ẹ má bínú.
Ọ̀tọ̀ nìkan tó gbà yín fún. Ẹ máa bọ́ sí kọ́nà, ẹ máa ṣèké. Ẹ máa àìtójú yín tó àìtójú yín tó ni ẹ máa sọ. Ṣé wọ́n fi ṣépè fún yín ni? Ẹ wò, ọ̀rọ̀ yín mi ò tiẹ̀ kì mí ná. Ṣe bá mi mọ ibi tí Tọ́pẹ́ wà?
Àwa ò rí wọn, bóyá kẹ́ pe nọ́mbà wọn.
Orípò gọ̀.
Ah, àgbàlagbà.
Kémi wọ́n ló máa kọ́ mi pé kí n pe Tọ́pẹ́. Ó stupid fún nǹkan tó sọ yẹn. Ah. Kí ni ẹ̀ ń dúró fún?
Ah, ẹ má bínú.
Ló ṣe kọrí wà.
Ẹ ti ẹ magi, ẹ magi yẹn ò tó.
Ah. Lu àwọn nuisance méjì. Àǹtí Mary ní kárátà. Ẹ tún wo ètò kúrú bí gòmọ̀tì náà tí ò tó kan. That's my constitute nuisance. Bọ̀tẹ̀ wá ní bí Tọ́pẹ́ gbà ní. Ilẹ̀ ń pe nọ́mbà kó gbé kọ̀ọ̀kan tó sínú igbó. Àwọn Tọ́pẹ́ gan-an tí ẹ̀.
Ó ti fọ́ ní jù. Kò sí problem.
Jẹ́ kí mi wá tètè máa lọ bí àkókò driver ẹ̀ kó wá gbé ẹ lọ síbi tí o fẹ́ lọ.
Kò sí problem. Ẹ no, o ò tí lè lọ síbi kankan sìn. Yes. Ṣé o rántí ọ̀rọ̀ ọkọ ẹ̀gbọ́n mi tí mo sọ fún ẹ?
Kí ló ṣẹlẹ̀? Yeah, mo rántí.
Honestly, máa yẹn prove stubborn.
Are you serious? So, ṣé fẹ́ sọ fún mi pé ẹ tí máa ṣe anything?
Yes. Oh, ṣòre, gbogbo mo yẹn ń sọ, fara sọ, fojú sọ fún báyìí. Ṣe ló kàn ṣe bíi pé kò tiẹ̀ gbọ́ body language obìnrin rárá rárá.
Ah, O sure kì í máa yẹn wà impotent ṣá? Are you sure?
If for that, no, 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 you are wrong.
Okay, tell me something I don't know. Kí ni?
Because tó bá rí máa yìí, no. Bí mo yẹ máa ń wo level ẹ̀ gan ní inú ṣòkòtò. Ah! Mo máa ń fọ́ sára naturally.
Are you serious?
Yes.
So that means kì í máa yẹn wà endowed kan nìyẹn.
Tó bá yẹ pé nǹkan mi wà tó yẹ ká lò pé èèyàn wà endowed more than that. Yes, that's what he is.
So, a jẹ́ pé wọ́n lọ slack nìyẹn.
Slack?
Mm-hmm.
No, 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 no.
Àwọn kan wà tó yẹ kó ti ṣe náà. Why you wasting time?
Really? Like what?
Okay, hold. Ṣé mo lè fún ẹ láwọn tips kan?
Babe, o tún ti dé.
Ṣé mo lè fún ẹ láwọn tips kan?
Okay.
Kíyèsí, kíyèsí, onígbàgbọ́, ẹ má ṣe ṣàṣìbára.
Ah, Fades!
Kíyèsí, kíyèsí.
Oh my God.
Onígbàgbọ́, ẹ má ṣe ṣàṣìbára.
O kò lè mọ bí irú àdúrà tí màá ṣe fún ẹ tó bá bọ̀ sí bó ṣe sọ yẹn.
Torí kò léwu, ẹni táwọn kì í wòran. Àìfúnra panṣá ló fi jáná. Àìfúnra ajá ló fi jìn.
Ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, sir.
Bára
I'm so sorry.
O ní láti wà careful. Wọ́n máa jẹ́ kí èṣù lù ẹ́ kó ṣe nǹkan tó dáa, okay?
Okay, sir. Ẹ má bínú.
It's okay.
Your drink.
It's okay. Make sure kó n ka Bible ẹ̀ dédé, kó dẹ̀ ń pray regularly. Tó bá ti ń ṣe yẹn, èṣù nílò ẹ̀.
Mo sì gbọ́, sir. Thanks so much, sir.
It's all right. Jésù á bá mi yí ẹ padà.
Ẹ ṣọ́ra o, mo ní ẹ fúnra
Àmín, sir.
Mo yẹn.
o, kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ó tún wọṣọ nígbà tó tún wà ń wò yẹn. Jésù àkókò bá mi gbàkóso ẹ̀.
Ẹ fúnra o. Elie malele, ẹ ṣọ́ra o, kéèyà. Ẹ fúnra o, kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọ̀rọ̀ ṣùnùkùn ó gbójú ṣùnùkùn.
Ah. Ọ̀bọ ìtàn kí ló dé? Ṣé ìwọ nìkan ló dálé ayé fún wọn?
Tọ́pẹ́.
Yes.
Tọ́pẹ́.
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Níbo?
Kí ló ṣẹlẹ̀ láàrin mi àti báwo mo ṣe wà nínú yàrá ẹ̀, báwo mo ṣe débi, kí nǹkan tó ṣẹlẹ̀? Look at you, look at me.
Tó fi pàtẹ eré tí mo fi bẹ́ẹ̀ jó sí. Bọ̀bọ̀, ó dùn gan.
What?
Ó hot. Yes, mo like gbogbo ìròyìn bá mi ṣeré yẹn.
Èmi? Èmi bá ẹ ṣeré?
Ah, tó bá ń gbọ́ ká mo sí mo rì.
Èmi?
Sí mo ní Mary.
Èmi Èmi ní gbogbo orúkọ èmi ní ká mo sí mo ní sí mo ní Mary.
Kìrì ní kìkì. Ó kó ìlú bọ́ omele mi, ah ah, ó sún bàǹtẹ́ mi. Ẹ́ ó ti dùn jù.
Mo dáràn.
Yes.
Báwo ni irú ẹ ṣe?
Mi ò mọ̀ pé gbogbo nǹkan sáà tí mi gbádùn láti jọ ilé mi.
Ah, Tọ́pẹ́, jọ̀ọ́ má ẹ bá sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Yes. Yeah?
Má sọ̀rọ̀ ẹ̀, má dẹ̀ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ láàrin àti ẹ̀.
Ah ah. Ah ah.
Please, look, let me tell you something.
Mo like ọ̀pá àṣẹ, honestly, ó dé ilẹ̀ ìlérí.
Ah, tó tiẹ̀ fi sọ yẹn tí mo ṣàìsẹ̀. That means tó really ṣẹlẹ̀ jọ. Ọ̀sẹ̀ tí no ní sùúrù so ibi tó wá dé yìí, mo fọlọ́run bá bẹ̀ ẹ́.
Yes. Yeah.
Má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ láàrin mi àti ẹ̀. Lè jẹ́ kó jẹ́ àṣírí láàrin mi àti ẹ̀ because bó ṣe bẹ̀rẹ̀ bó ṣe débẹ̀ mi ò mọ̀, Ọlọ́run bá mọ̀. Please let it be torí Ọlọ́run.
What do you just say?
Let it be. Kí irú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́.
Uh-uh. Virgin ni ìwọ náà ló disvirgin mi. Yes. Ah, ó dẹ̀ ti fi tọ́ mi lẹ́nu wo nìyẹn. Àdẹ̀síjọ́ máa ṣe lọ nìyẹn. And for your information, ṣé gbogbo nǹkan tá a ṣe nílé ní èmi, ó wà in the record. Mo record every damn thing. And if you think you want to act smart, màá sọ fún ìyàwó ẹ̀. Mo lọ sí church ẹ̀, màá play everything fún wọn. Yes, bàbá. Yes.
Please, please don't do that.
Really?
Please do me alone. Don't do that.
Okay.
Don't do that.
I don't demand for much. Anytime I call on you, baby, just give it to me.
Má ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ẹ́ jẹ́ kó hàn láàrin mi àtẹ. Èṣù lélẹ̀, èṣù ló lù ẹ́ yìí. Má jẹ́ kí èṣù lù ẹ́, mo fọlọ́run bá bẹ̀ẹ́.
Baby, wọn ò ní gbàjẹ́ lẹ́nu ẹ̀, ayé ò ní dìbàjẹ́.
Please.
This is my joy. You get it?
Stop it, jọ. Stop it, jọ. What's this? Jọ torí Ọlọ́run mo bẹ̀ ẹ́, bọ́ọ̀lù record mi.
Can we go on?
You can't go. Don't let us go again.
Baby.
Stop ẹ̀, ìjọ ikọ̀ jọ torí Ọlọ́run máa ṣe ìbá ìtọ́jú Ọlọ́run.
Kíyèsí, kíyèsí, Ìgbàgbọ́, ẹ má ṣe sàsùnpara torí kò léwu.
Kí ló ṣẹlẹ̀? Stop it, stop it, ayé.
What is it?
Ó ra aṣọ tó wà lọ́rùn mi ni.
You know what? Just calm down. Mo kàn need money quick ni. Do you get?
Money kí ni?
Money quick so kò sáré ṣe.
Kí ló ń ṣe náà? Kí ló ọ̀rọ̀ ló ń sọ yìí, Tọ́pẹ́? Wọ́n aṣọ tí mo wọ̀ náà.
Oh, kí ló ṣaṣọ tó wọ̀?
Please just explain.
Wait, I do wait. I can't hold it anymore. Mo need money quick. Màá kàn sáré ṣe báyìí. Then you come from behind. Okay, better still, I do like this.
Oh my goodness, stop all these things. I'm not.
Wait, wait, I don't like it. Ah, mo ti wà in the mood. I don't like it. Má gbé ẹ̀ tán.
Má sí mood kankan, please, please, torí Ọlọ́run.
Please, not again.
Kí ló dé tó fẹ́ ya èṣù báyìí náà? Kí ló dé tó fẹ́ ya èṣù báyìí?
I don't go tẹ̀lé hold it, hold it.
Oh, the whole kini, stop.
Wait, please.
Stop, Please. Stop. Stop. Stop.
Má ṣe bẹ́ẹ̀.
Jésù, Jésù.
What is?
Stop it. Oh, I don't like this.
Okay, I'll do it myself.
No, no,
I'll sit on your lap. I'll sit.
Tọ́míwá, ìwọ ni ò ń sọ̀rọ̀ báyìí. Irọ́ ni kí ni? Kò sí nǹkan tí mi ò tí bọ̀ mọ́ ìsọ. Bí mo ṣe nífẹ̀ẹ́ tó, gbogbo nǹkan ni mo ti bá sọ́kò gbọ́. And the babe fine gan. I don follow her talk say kí mi àti ẹjọ́ wa ká máa fẹ́ra wa. But bóyá ń bọ́ mọ̀ ìsọ wọn yìí kọ̀ ọ̀kọ́ mọ̀ yóò tiẹ̀ wojú mi, kò wo side mi. As in, bí ní pọ̀rọ̀ tí mo máa ń sọ kò ní meaning, kò make sense. But ó máa ń sọ tó bá ń wò, tó máa ń wò ní pé bóyá nǹkan tí mò ń sọ ò ní meaning ni.
But Dọ̀tun, bóyá kó gbé jáde, kó entice ẹ, gbé kó treat ẹ dáadáa.
Tọ̀míwá, entice? Ó lẹ́yìn pé o understand ọmọ tí mò ń sọ fún ẹ gangan. Jẹ́ n break it down. Ọmọ tí mò ń sọ yìí, kò sí nǹkan tí mo fẹ́ fi entice Tọ́pẹ́. Gbogbo nǹkan ní Tọ́pẹ́ ní. Tọ́pẹ́ ní owó, Tọ́pẹ́ wà òkè, àwọn parent ẹ̀ wọ́n ní owó. But nǹkan tí mo kàn reason náà ọ̀rọ̀ Tọ́pẹ́ ni pé káwọn parent ẹ̀ fi ní kó wọ́n máa gbé bíbá ọmọ ẹ̀pá ń sáàrù, wọn ò fẹ́ kó rìnrìn kùnrin ọmọ ẹ̀pá. Àwọn girls yẹn, wọn ò pẹ́ bẹ̀rẹ̀ pàrọ̀, wọn ò pẹ́ bẹ̀rẹ̀ runs. So nítorí ẹ̀ ni mo ń tí ẹ̀ ṣe ní kó wọ́n máa gbé ọ̀dọ̀ wọn bí. Anything apart from that, the babe dey okay, she get money.
Owó ọ̀rẹ́ fi gbogbo yẹn lẹ̀. Sọmọ kan fẹ́ máa fún wa problem ni. Upon that, no, there must be a way out. No, kò yẹ kó wá rí bẹ́ẹ̀ pátápátá náà bẹ́ẹ̀. There must be a way out.
Tómiwá, gbogbo ẹ̀ ni mo ti try, mo ti try possible best mi. I've tried my best, I've tried my best. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Well, I don't know. Tó bá mind o, èmi ní bàbá kan tèmi máa ń lò. Bàbá yẹn dẹ̀ ti pẹ́ lọ́wọ́ mi gan, like òun là á máa ń lò fún àwọn ọmọ tó bá ti gbọ́ràn báyìí, àwọn ọmọ tó bá fẹ́ máa prove stubborn pé àwọn jẹ́ bákan. Bàbá yẹn ṣú ọ̀bàjẹ́ like.
Tọ́míwá, dúró náà, jẹ́ n get nǹkan tó ń sọ dáadáa. Nǹkan tó fi ń yé mi sìn ni pé o ní bàbá kan tó máa fún mi ní, kò yé mi, ṣé tó máa fún mi ní nǹkan tí mo fi máa bá Tọ́pẹ́ sọ̀rọ̀?
Ìwọ má worry, Ìdọ̀tún. Ó rò bóyá ṣeréṣeré ni wọ́n ọmọ tó heavy tó heavy táwọn à ń gbé káàkiri pé bákan ó níbi tá a forí sọ̀rọ̀.
Tọ́míwá! Ọmọ mi!
Wá jókòó tó wá. Wo ibà yìí, wo ibà yìí, tá a bá dọ̀dọ̀ bàbá yẹn, kò ń bọ̀ ṣọmọ nǹkan tó ń jẹ́ kò ń bà tí.
Kò ń bà tí mo máa ń gbọ́.
Gbàgbé ẹ̀, tọ́ta ló ń jẹ́ Tọ́pẹ́.
Mo máa fọ́ Tọ́pẹ́.
Fúnra ẹni.
Bàbá bàbá mi.
Wàá fọ́, wàá tó. Ok, ó yá gbọ́. Tó bá fẹ́ ọ̀rẹ́, wàá tún fọ́ ọ̀rẹ́.
Why? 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 Oh, wetin you wan take? Wetin you wan take?
Anything tó bá wà nílé kò.
Tell me!
Ó lè wá ń ṣe bí kí ló ń pè fẹ́ máa.
Aládé wùwò, Aládé wùwò, Aládé wùwò, àtúrí ẹni tí ò tún wọn ṣe. Ìwọ ló fẹ́ yàwó alára, ló fẹ́ fẹ́ jẹrò tálára ò rí nǹkan kan ṣe. Èyí tí mo fẹ́ ṣe yìí náà kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Èmi awo alẹ́ bí oṣù ni ọ̀pájìlá, ọ̀pájìlájìlá, ọ̀pájìlájìlá, ọ̀pájìlájìlá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èyí tí mò ń ṣe yìí náà kárọ̀ ọ̀rọ̀ mọ̀. Èyí tí wọ́n fẹ́ wá yìí náà kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ọ̀wọ́n ní onílé ló máa rí àjèjì òun ẹsẹ̀ rẹ̀. Àjèjì kan kò wúwo ló wọ́n ní kó máa wáyé ara rẹ̀ yókù gbogbo lọ. Ẹ sáré wẹ̀ ní ara mi o, ẹ wá gbaṣẹ́ yìí ṣe. Odi ara rẹ̀ sà, ó ní mo dé re, mo rí re. Èmi nìkan nìkan ni mo mọ̀ ní àsìkò òní lẹ́sẹ̀ àṣẹ̀ṣẹ̀ kó rọrọ lẹ̀ tán. Mo wọlé débi ọmọ oníhu, èmi kì í ṣọmọ oníhu. Ìrìn àsìkò ni mo mọ̀ rìn lẹ́sẹ̀. Bó tiẹ̀ jẹ́ kó nǹkan ló lobìnrin náà, mo fẹ́ gbà fún ẹ̀yin onílẹ̀ o. Ẹ sáré tètè, ẹ lọ gba ọmọbìnrin náà wá. Tí wọ́n torí ẹ̀ wá kó ṣeé ṣe kó lóde ọ̀run gúre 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 gúre. Èṣù náà yóò di yòókù òkè ẹlẹ́kùn sẹ́kún, ẹlẹ́kùn sẹ́kún láàárọ̀ yìí ń sẹ̀jẹ̀ ó lọ lọ́la.
Àtàrí ẹ̀rí fíé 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 ọpẹ́lọpẹ́ gíga tẹ́bọ̀ rága. Gbogbo tí ń bá ṣe lónìí kò gbọdọ̀ wù mí o. Káṣẹ ó balẹ̀ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Torí pé ní iwájú bá jẹ́ran tèrìgì àgbà. Tọ̀míwá ẹ̀kú dùn àyà ọmọkùnrin ń já, àyà rẹ̀ ń já torí gbogbo bí wọ́n ṣe ń ṣe tí mò ń lọ tí mò ń bọ̀ ní mí gúlegúle báyìí nígbà tí wọ́n yọ nǹkan lára rẹ̀. Jẹ́ kọ́kàn rẹ̀ ó balẹ̀ níbi tó wà yìí, níbi tó ọmọ ti ń kẹ́ tí ìyá yìí yọ ṣẹ̀ṣẹ̀, ìyá yọmọ yọ ṣẹ̀ṣẹ̀ ni o. Ògbóntọ́ bá rí ń bí àárín ni ó pín sí. Gbà gbà kí ni ìlọ́ọ̀ mi. Gbóná, kí ló dé tó wò mí lọ sùúrù àìní sọ gbádùn.
Ó gbádùn bàbá.
Kó tó dípò mú wa, àmọ́ gbà tó débi tán kò gbádùn mọ́ àbí?
Ó sì gbádùn, ó gbádùn bàbá.
Ó gbádùn.
Kò sí ọ̀rọ̀ tó ṣe.
Kọ́ nọwọ́ ẹ wọ́wọ́ ẹ wọ́wọ́ èsì tuntun náà wá. Ìwọ sọ fún ni tí n bá sọ ní kinní lọ́wọ́ lóṣù 3 wọ́n sì ní ọmọ fi jẹun. Gbà lọ́wọ́ mi. Èmi lọ bá fún tẹ́mi náà rè tọ́jú rẹ̀ padà.
Sọ fún wọ́n kí ló ń ṣe ẹ̀ náà ìtumọ̀ ọ̀gùn lè wọ́n dẹ́ ń ṣe pé mọ́ ike.
Ó sì lélẹ́ ìgbádùn.
Ó gbádùn bàbá.
Wọn lọ gbádùn. Torí ibi tí mo ti ń fura sọ̀rọ̀ rẹ̀ níbi tó ti lọ́wọ́ sóòjò nínú òrùn yìí ni mo ti ń fura sọ̀rọ̀ rẹ̀ o. Sọ́rí kìíní tó mú lọ́wọ́ yìí. Wòfẹ́ wòfẹ́ làwọ̀ wìrì wí. Ọ̀gbọ́ ojú ẹdìyẹ kì í yẹ̀ lára àgbàdo núgò, yóò wá ọ̀nà tí ó fi ti ìgò ń ṣubú tí ó jẹ àgbàdo bẹ̀. Ọ lọ wá gbogbo ọ̀nà kọ̀nà, ọ sì kìíní ìsinú oúnjẹ fún obìnrin táwọn wí. Ìbáàsì jẹ́nu nǹkan mímu sáti fi sí kọ́ dẹnu rẹ̀, tó bá dẹnu rẹ̀ tó dẹnu rẹ̀, ó rí pé tọ́jọ́ bá ń lọ báyìí òun àti kólókóló ọrùn rẹ̀ ni. Èyí tó bá jájá ọdẹ o, bí ìbá sajá ọdẹ bá bá sajá lásán tó bá ń lọ báyìí olówó rẹ̀ lọ́tẹ̀lẹ̀ yóò mọ tẹ̀lé ọtí báyìí ni.
Tí mo bá fi sínú chicken kan, chicken tó bá pa.
Ẹ bí kíbi tó bá ti fi sí ìbàjẹ́ súyà wọ́n sá ti jẹ́, wọ́n ti jẹ́. Má sì lò ó, má sì kìíní lò ó, bí mo ti ní òlò ní òlò ó. Kà mọ́ létí, ṣé yóò mú dání báyìí àbí yóò fi sápò?
Dọ̀tún behave now, wọn náà dẹ̀ fi sápò náà.
Torí tó bá sì kìíní ìlò, tó bá sì kìíní ìlò, tó bá padà wá bí ọjẹ́ sọ́bẹ̀ sùn ìyà tó bá mú ọkọ̀ sí lò fi kìíní sápò. Àwọn tí wọ́n bá ga báyìí wọ́n ìgbọ́n, èmi ò mọ ọdún tí mo ṣe wọn.
Bàbá, ẹ má bínú.
Ẹ máa mọ káàdé náà wò kí mo fẹ́ pọ́ títí ọ̀tún la torí ògùn tèmi ọ̀sán mọ̀ pé kì í sùn wọ́n ń jẹ́ wàrà gbére ni ẹ rè dánwò, mo fẹ́ gbọ́ kíákíá kíá, mo fẹ́ gbọ́ kíákíá.
Bàbá, màá tún máa yọjú sí yín bàbá.
Ó darí ká lọ. Ọlọ́run ló mọ̀ bí wọ́n ti lórí rẹ̀ ni. Ẹ wo bí sí lè bí ìgbà tí wọ́n wá dàbí akọ ọ̀nà kì í. Èmi àwọlé bí oṣù ni. Mo ṣe kan kọ́ mọ́ jẹ̀rí. Èmi ọ̀rùn fọ́hùn bẹ̀rù láàyè. Èmi èèyàn lọ́sàn-án kọ́ ọ̀rùn balẹ̀ bọ́dọ̀rù. Èmi gángan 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 lóró òrùn tí ń gbé èèyàn. Wọ́n pẹ́ pàgọ́ndà èmi náà láàmú ewu ni halẹ̀ ṣì gan. Ọmọ rò polúwa rẹ̀ ní ó gbádùn àwọn èèyàn lè mọ́ bọ̀. Wọ́n ní bàbá wílé òun ti bẹ̀rẹ̀. Ó lọ sí lọ́sì fẹ́ dálẹ̀. Lọ́wọ́n á jẹ́ kó o ṣògùn òun.
Kíyèsí, kíyèsí, onígbàgbọ́, ẹ má ṣe sàsùnpara torí kò léwu.
Hello, Títí. Yeah, Alpha. Ẹ mú ṣe wọ́n lè.
Kíyèsí, kíyèsí, onígbàgbọ́, ẹ má ṣe sàsùnpara torí kò léwu.
Máyì ti débẹ̀. Wọ́n ti ń sáìn lọ́wọ́ báyìí. Oh my God. Ah, wọ́n mọ̀ pé mi CDS. Okay.
Ẹni táwọn kì í wòran, àìfúnra panṣá ló fi jáná, àìfúnra ajá ló fi jìn.
Ẹ máa bẹ́ẹ̀ mẹ́sìn jọ. Ẹ máa bẹ́ẹ̀ mẹ́sìn. Okay. All right.
Bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ó dáa, tá ò bá bá wí tó bá dòru, òórùn rẹ̀ kò máa ní jẹ́ ká sinmi. Ọ̀run yàbọ̀ ẹ ṣàrọ̀ ẹnìkan o. Ọ̀run yàbọ̀ ẹ ṣọ̀rọ̀ ẹnìkan. Onígbàgbọ́ ẹ
Wọ́n ti kẹ́ mú wọlé ṣùgbọ́n wọ́n ti kẹ́ dín kẹ́ ṣe ṣùgbọ́n.
Ẹ mú náà.
No, it's late.
Ẹ ṣe. Ẹ ti.
Kí ló ṣe yìí?
Kí ló dé tẹ̀lé pariwo báyìí? Kí ló dé?
Àti bí wáyé tẹ̀sẹ̀ mú bàtẹ́ mú yìí.
Ṣe bí àti tọ́kọ́ lọ ní kí wọ́n láwọn sáré lọ síbi iṣẹ́.
Àti tí kì í tọ́ ìpàtí yìí jẹ́ tó pé ní kí mú kún èdè ní èdè mú. Èdè mú.
Ẹ̀yin náà wọ́n fún mi
Àtẹnujẹ tí mo sọ pé pàtí ń jẹ́ nìyẹn. Ó bá tó mọ ọmọ mi sáyé yìí já gbà yìí. Ẹgbẹ́ ìjọ ṣe pé tó ṣe pé fún yín ni, tó ṣe pé fún yín ni, tó ṣe pé fún yín ni. Mo ní kí wọ́n mú kọ́ ẹ̀jẹ̀ tó gbé ẹ̀tọ́ mú ẹ̀ mú.
Ìgbà tó bẹ́ẹ̀ mi lọ fún kí mú tó nu.
Ẹni ṣé wọ́n gbàgbé kú?
Mi ò ní kú pàbí yíyẹ.
Ìwà tẹ̀ wú ìwọ́n gbàgbé ẹ̀ kú ọ.
Mi ò lè kú. Bí mo ṣe ń jẹ tí náà tí mi ò kú náà nìyẹn. Òun tí mi ò kú. Kí ló ṣe yín?
Ṣé wọ́n wọ́n sọ pé fún yín? Lọ́wọ́ bí gbà.
Ẹ má bínú, kí ló ṣe yín?
Lọ́wọ́ bí gbà. Ẹgbẹ́ tí rí ti bàjẹ́. Ẹgbẹ́ ayé yìí ti bàjẹ́ o. Ẹgbẹ́ ayé yìí ti bàjẹ́. Òṣìṣẹ́ yìí o. Òṣìṣẹ́ yìí o.
Gbẹlẹ́wù. Gbẹlẹ́wù.
Bàbá.
Gbẹlẹ́wù.
Bàbá.
Ẹ̀mélòó mo pè ọ́?
Ẹ̀mẹ́ta.
Sọmọ pé mẹ́ta làgbó kan. Ìdí ń tà wà yìí, alára àgbo ni. Alára àgbo lélẹ̀. Sọ́rí pé àwọn ọ̀rúnmọlẹ̀ pọ̀ gan bí. Àmì lè ta wà ń di rẹ̀, alára àgbo ni. Béèyàn ó bá sì bọ́ omi tàbọ́tí àbí tá a bá wá rí ọtí àtomi, ó tún ní ta tún fi ń bọ̀.
Bàbá, tí ọtí àti omi tó bá wá ṣọ̀wọ́n, mo rò ó yẹ ká lè fi epo kínkín ká ta lé lórí.
Eléyìí ò ṣe é fepo bọ́ bá fepo bá yí rẹ̀ bàjẹ́ nù wò. Alára àgbo lélẹ́yìí o. Àwọn obìnrin ó pè bí ìbàlẹ̀ olórí wọn ó sì bá tiẹ̀ jẹ́. Tí a bá ti rí omi táàrọ̀ tí òbúkọ la tún lè lò, ẹ̀jẹ̀ ni ó gbà wọn lọ́ọ̀kan ọbẹ̀. Gbogbo ń tá a lè lò ni mo sọ fún ọ̀hún o. Ó sì rí orí aṣọ tó wà ń bẹ̀ yìí, tó bá yá a tù kúrò. Ó ní nǹkan tá à ń ṣe ní aṣọ funfun ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Ó ní nǹkan kan tí mò ń ṣe ń bí ló jẹ́ ká fi. Padà padà péré padà padà àbọ̀ sí náà ni. Dúkìá ló dé tó ń jábọ̀ ọ̀rọ̀ pé bá ti ń jábọ̀ tó a bá wọ àárín rẹ̀ igbó tọrùn bokùn láti bára rẹ̀.
If I do whatever, it's none of my business.
Kí ló ṣe ọ́?
Ah, bàbá, ṣe pé
Kínú?
Medicine oògùn tẹ́ mú fún mi. Tẹ́ni kí n fún babe mi.
Kí ló ṣe é?
Tẹ́ni kí n dà sínú kan fún babe mi. Ah!
O lè lo èpè. Bí wọ́n bá fún ọ lépè pé kò lọ rẹ̀, ọ́ bẹ̀gì fúnra rẹ̀ ni. Torí ṣẹ́kí lèyàn ó yàn. Èmi ò mọ tó ṣẹlẹ̀ tó lè sọ̀rọ̀ báyìí.
I'll go straight to the point. Agebioshi, or whatever your name is, I don't care. Mo dẹ̀ mú oògùn yẹn. Mo dẹ̀ dà sínú drink fún babe mi pé kó mú yẹn sọ pé mo lè ra dúró síbi kan pé mo kó tiẹ̀ mú kí n dẹ̀ bá sọ kó dẹ̀ gbọ́ ká dẹ̀ ṣe kó tó fẹ́ ṣe.
Ó tán.
Kí àkótọ́ kí n dẹ̀ tó bọ́ta padà.
Kí ló ṣẹlẹ̀? Sọ́dànù ni.
Kó dànù, ọmọ ọ̀dọ́ ní ọmọ ọ̀dọ́ wa àti ọmọ ọ̀dọ́ wa ní ó mú ọmọ ọ̀dọ́ wa ní ó Oh my
Kí ló ṣe? Ló mú àgbàbíjẹ́ bíjẹ́ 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 o.
Àgbàbíjà.
Mo sì sọ fún ọjọ́ tó wá bíi pé bó o ti ń ṣe yìí sọ́ọ̀ ní bá kínní jẹ́.
Yóò bá jẹ́.
Àwọn méjèèjì lọ́rùn o, ọrùn wọn ni o.
Ó máa ń rún wọn, ẹ̀kún ọmọ wa.
Kì í ṣe pé tọkọ̀ ó kọlù wọn o. Kẹ́hàn àwọn méjèèjì ọjọ́ jáde ní yòdò lórí wọn o.
Ẹ understand, ọmọ ọ̀dọ́ ọmọ àzìn.
Panumọ́ panumọ́ kan gbọ́n tí mo fẹ́ wí ná. Sórí n tó ṣẹlẹ̀ yìí, ó mọ̀ pé ńgbà tá a ṣiṣẹ́ yìí, kí lorúkọ ọmọ tó lọ fẹ́fẹ́ gangan?
Yá máa bíbẹ́ ọmọ tó fẹ́ fẹ́ ogun tó.
Sọ ọmọ yìí pé òun la fi kó gbogbo ń tá a ṣe láàrin orúkọ rẹ̀ la fi pèsè kíní tá a ṣe lẹ̀.
Ẹ̀yin sọ bẹ́ẹ̀, ẹ̀yin sọ bẹ́ẹ̀.
Ọwọ́ ajẹ́ kọ́ ọmọ ọ̀dọ́ lò ó.
Mi ò jẹ́ tó gbé drink.
Ọ̀nà àbáyọ kan ṣo tó wà fún ọ tó o bá fẹ́ sórí ibú ráúráú. Sórí ọmọ obìnrin tó o pè tá a torí rẹ̀ ṣiṣẹ́ gangan.
Màmú tó pé wá fún yín.
Mú wa bọ́ bá ti mú báyìí wọ́n yànda rẹ̀ táwọn ọmọdé ọmọ mu lọ. Ọ gbọ́dọ̀ bá ọmọbìnrin lò pọ̀ ní gbogbo ọ̀nà kọ̀nà. Ọmọ ọ̀dọ̀ tó wá lo kínní yìí, ọ gbọ́dọ̀ rí pé ọba òun náà lò pọ̀. Àwọn méjèèjì lọ́ọ́ bá sùn jọ kan ṣoṣo.
Báwo ni ẹ ṣe possible between me and you? Ẹ mọ̀ pé kó ọmọ èmi àtọmọ ọ̀dọ̀ ọjọ́ kan àti.
O ò lè ṣe ló ń sọ wo ọmọ wèrè tí wọ́n ń pè ní Malians.
I'm a Malians too. I check me out.
Sọ ma pé wèrè ni Malians.
No, it's not.
Wèrè tọ̀dọ̀ rẹ̀ ó ju tọ̀dọ̀ rẹ̀ lọ.
It's not.
Tó o bá ti lè bá wọn méjèèjì sùn lẹ́ẹ̀kan náà, kó o bá wọn lò pọ̀ lẹ́ẹ̀kan náà níjọ́ kan náà, wèrè rẹ̀ ó ju ti Malians lọ. Ọmọ wèrè má gọ̀.
I don't know that.
Tó ma má gọ̀ má gọ̀ ọmọ wèrè wèrè tọ̀dọ̀ rẹ̀ ó ju tọ̀dọ̀ rẹ̀ lọ.
Mi ò ṣe pé mi ò ṣe pé mi. Kò ní bá ṣe ṣe mo kí ẹ bàbá mi.
Sọmọ tí ìdárúkọ wèrè kẹta ni?
Tó o bá lọ bá wọn méjèèjì lò pọ̀ ní ọjọ́ kan so, wèrè rẹ̀ ó ju ti ké sínú lọ.
Mo ò jẹ́ kí mi ya wèrè, I rebuke it. Mi ò ní ya wèrè.
Ẹ já mọ́ bá bọ̀.
Ẹbí ò mọ̀ kọ́tẹ́ tí ọ̀rẹ́ ṣe fún mi báyìí, sọ́kò sí kọ́tẹ́ bá ṣe fún mi.
Kí ni mo ṣe ọ̀nà àbáyọ ọmọ sọ fún un?
Oh my God. Ẹ̀yin kò dúró síbẹ̀ bí nuisance, bí moron, ẹ̀ bá pop sí, talk to your dad, whatever he is. Talk to your dad, ẹ kò dúró, ẹ kò ń bò, ẹ kò ń bò bí.
Kí ló wá kan òun pẹ̀lú ọ̀rọ̀ tọ̀dọ̀ rẹ̀?
Ẹ kò ń bò ṣá, ẹ kò ń bò bá ẹ kò.
Tó ń lọ ní kọ́mọ̀dé gbé tó gbé lẹ̀mú ni. Sábà ń ṣe dúró yàn tí ń kó bá ní.
Oh my God.
Ọmọ yìí ò gbádùn, ọmọ yìí ò gbádùn rẹ̀.
Bàbá, ṣé bó ṣe ń lọ yẹn, ó lọ ya wèrè ni ẹ o.
Yóò ya wèrè, ọmọ pé mo bẹ́ kí fún ni olórí ibú orí mo fi nǹkan sẹ́nu mo ṣépè fún bí wọ́n ṣe ń ya wèrè nu, bí wọ́n ṣe ya wèrè nu. Ṣé wọ́n rọ̀ síbi tó dúró sí ni? O ò lè rìn rárá, o ò lè sún rárá. Bí wọ́n sọ̀rọ̀ sí ọ lára wa dákẹ́ bẹ̀ wọ ọkọ̀ dé fìlà bíi fìlà wèrè lọ dúró síbẹ̀ wọn. Gbogbo nǹkan náà lọ mọ̀ láti tó yẹ kó súnmọ́ tí mo rò pé ó yẹ kó súnmọ́ kọ́kọ́kọ́ gbà lótí ní tí mo ní ó ṣe kó ṣe pé ní ọmọ owó lágbárí rẹ̀. Wọ́n wá ní ṣe lọ ya bí wọ́n ṣe ń ya wèrè nu ó lọ sí ní tá a bá kọkọ̀ ní mọ̀ yóò wà rọ̀ ní fìlà bí wèrè.
Báyà Dọ̀tun, kí lẹ wá kí ṣe?
Ṣé mo wá ní jókòó sí i? Kò sí.
Èé ga ọ. Ẹ lọ, ìgbọ̀dọ̀ wá fẹ́ la máa ṣe fún mi.
Mo máa kọ́ ní kí n jókòó sí yìí máa ní.
Ẹ ṣé.
Àǹtí rẹ̀, ṣé stress tẹ fúnra yín ò ti pọ̀ jù? Tí bá ṣe ń dáná ni a máa gbómi, ni a máa kúrẹ́, a máa ga. Ṣé tẹ̀ ń ṣe pọ̀? Ẹ máa reduce stress tẹ̀ ń ṣe yìí. Stress yìí pọ̀.
Mo ti gbọ́. Ẹ ṣé, ẹ ṣe àwọn pé iṣẹ́ mi náà ni. Mi ò níṣẹ́ méjì nínú ilé ju pé kí n dáná kí gbogbo èèyàn jẹun. Kẹwàá òkè.
Mo mọ̀ pọ̀, ẹ reduce stress yìí, ó ti pọ̀ jù. Mo bá ní ó ṣe kókó gbogbo ìkiri o, ara ni ó máa ń fàbọ̀ sí.
Ẹ ṣé.
Tẹ́ ẹ bá mind, ẹ̀yin náà mú bẹ́ẹ̀ kíkọ́ fi gbogbo ó tutù o.
Ah, Dọ̀tun, ẹ ṣé. Ó ní pé tí mo nǹkan tó ń ṣe mí látàárọ̀.
Ó tutù, tutù, tutù. Ó dàbí àǹtí Mary díẹ̀ díẹ̀.
Dọ̀tun, in fact, àdúrà yìí ti gbà lórí.
Àbí díẹ̀ díẹ̀.
Ó tutù, ó sẹ́ngẹ́mẹ́ngẹ́.
Mo mọ̀, ó ṣe gẹ́mẹ́ǹgẹ̀. Ṣé wọ́n fẹ́ ṣe ń da gidi ìmúgan ẹ̀rù ń bà mí.
Kí ló dé tẹ́rù ń báyìí?
Ẹ̀ ń da gidi gan ni.
Ìbá ilẹ̀ ní step down.
Èmi náà mọ ẹni step up.
Ẹ ṣé.
Àǹtí Mary.
Ah, in fact, àdúrà yìí ti gbà lójú ẹ̀.
Àbí
Ẹ ṣé, ẹ dúró náà, kí lẹ fẹ́ jẹ? Torí special food ni màá fún yín.
ẹ bá mi ṣe noodles. Ebi ò pa mí fọ̀ náà bọ̀ tẹ̀ ṣe noodles. Wọ́n bá ṣe díẹ̀.
Okay. Ah, aláta yẹ́rìyẹ́rì.
Díẹ̀.
Ẹ fúnra o,
Ẹ ti wá di kárátà gan o.
ẹ ṣọ́ra o, mo ní ẹ fúnra o, kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ fúnra o, Delie malele, ẹ ṣọ́ra o, kéèyà. Ẹ fúnra o, kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọ̀rọ̀ ṣùnùkùn ó gbójú ṣùnùkùn.
Níbo lẹ́nu látàrọ̀ tí mo ti ń gbá gate?
Òwe là ń pọ̀ ọ̀rọ̀ yìí ó ti fẹ́ mọ́ láró.
Mo lọ tọ̀, mo lọ gbàwẹ̀, mo lọ sí.
Ẹ ti sick. Ẹ nà ọmọ àmọ́ ẹ mọ̀ pé ẹ nà ọmọ. Iṣẹ́ nu gate tó gbé àìsí nílé.
Kékeré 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 ló
Kí ló ń wá káàkiri gbogbo ibi tó ń yọjú káàkiri?
Mo sáré lọ ṣe nǹkan bẹ́ẹ̀ ni, mo lọ ṣe nǹkan ni.
yẹ ká ti pẹ̀ka rókò.
Ẹ ti stupid.
Mo ní kékeré
But tí ó bá yẹ pé ẹ daft gan, ẹ gbà yín sẹ́nu gate, ẹ dúró síbẹ̀ o. Ibi tí wọn ò gbà yín sí, òun lẹ́lẹ́ ń yọjú káàkiri tẹ́ ń dúró sí. Ẹ́
ká rókò.
Níbo?
Torí tó bá dàgbà lè
nínú mú mi yẹn. Àná ẹ stupid, ẹ stupid gan. Ẹ tún fẹ́ wá yọjú wọnú mú mi àbí?
Mo rò pé bí tẹ́ fi yẹ́rì tì yẹn ni bóyá bẹ́ẹ̀ ni mo sá
tójú ẹni kó
Ẹ ti sick.
pamọ́ sí ni.
lè
Ẹ ti sick, yes, ẹ dẹ̀ ti rí ṣẹ́ńbò mi because ẹ bá rí ṣẹ́ńbò mi, ẹ ní máa fi ṣẹ́yìn tàfàlà báyìí.
Ẹjọ àtọ́pọ̀ ẹjọ tó lọ, mi ì tí rí iṣẹ́ Àmọ̀tẹ́kùn, ẹjọ tó lọ, mi ì tí rí iṣẹ́ mi kan.
Ẹ wò iṣẹ́ Àmọ̀tẹ́kùn.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ẹ àsìkò tá mi ṣe ní ṣe, àsìkò tá wà yìí, àsìkò tó lé gan ni o.
Kí ṣé tó fẹ́ ṣe mí léṣe ni? Ha!
Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Ha!
Ẹjọ, mo fẹ́ sọ nǹkan pàtàkì, ẹjọ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ.
Ẹ dúró, ẹ dúró.
Ṣẹ̀rọ ti rẹ̀ mí, mo ṣe ń bọ̀, ó rẹ̀ mí gan. Ṣé kí ní tẹ máa mú yẹn tó ti múlẹ̀ ní àbí?
Olórí ẹ jókòó síbẹ̀, ẹ jókòó kẹsì mi, ó ṣe pàtàkì gan, ẹ jókòó síbẹ̀ kẹsì mi.
Ṣé sick ni kémi jókòó síbí báyìí kí n sinmi?
Ọ̀rọ̀ ṣe pàtàkì àti ọ̀fàṣọ.
Mo ti mọ ibi tí problem yìí ti wá. Mo dẹ̀ máa mọ make sure pé dá yín padà síbi tẹ́ ti wá.
Ọ̀rọ̀ ṣe pàtàkì. Tí mo dẹ̀ sọ fún ẹ, ó dẹ̀ máa pé yí o. Mo lóhun ó dẹ̀ gbé mi náà sínú lẹ́bù yìí lórí wèé dẹ̀ lọ́mọ gbà bẹ́ẹ̀ yẹn ó di pálí. Ọjọ́ kan ọjọ́ kan ló wá gbé mi gorí gbà bẹ́ẹ̀.
Irú ohun òṣìwò ni gbogbo ilé ìbáyìí? Sister Mary! Sister Mary! Kí ló ṣe yín tẹ́ sùn síbí báyìí tẹ́ lè gba yàrá yín lọ?
Ó rẹ̀ mí ni.
Ó rẹ̀yìn lẹ́sùn lẹ́lẹ́ síbí báyìí. Ẹ tún wá sùn, ẹ tún wá fẹ́ gbogbo ara kalẹ̀. Obìnrin láì ṣọkùnrin.
Ẹ má bínú. Owó iṣẹ́ lẹ́yìn ti pọ̀ jù. Ní sí oúnjẹ kó rẹ̀ mí.
Ẹ pẹ̀lẹ́ bọ̀ tó bá rẹ̀yìn báyìí, ẹ lọ sínú room yín kẹ́ lọ sùn, kó bójú mu ibi tẹ́ sùn sí yìí náà. Tí àlejò bá ń bọ̀ láti tàǹsì tó rí yín tẹ́ sùn síbí báyìí tẹ́ wá fẹ́ gbogbo ara kalẹ̀, kò make any sense now. It's better you go to your room and rest. Dọ̀tun, what's up?
You I look stressed out.
Ṣé wàá pa? Ó ìta yẹn ó ń gbóná gan-an.
Everywhere.
Ṣé wàá okay? Ah, kí ló wá ṣe tó ń sweat by?
It's me, it's why everywhere.
Really?
Tó bá mind, mo mú kíní kò fi chill down now.
Thank you.
Jẹ́ ká jọ mú.
Ah. Ó dẹ̀ nice gan.
Òun yìí náà ni.
Àwọn méjèèjì.
Gbìyànjú báyìí, àwọn méjì.
Àti maid àti Tọ́pẹ́, mo ti fọ́ wọn ní ẹnu rẹ̀ pé based on logistic, èmi kàwé, so ẹ̀yin ò ká púpọ̀ bọ̀, èmi kà bí ẹ̀dẹ̀ ká ara mi ò mọ̀ nìwọ̀n, mo ti fi ọ̀nà òwe mo ti fi tó.
Àgbárí yẹn lọ fi mú.
Mo ti fọ́ wọn ní ẹnu.
Ọ̀kárì ọ̀run àwọn méjèèjì lẹ́ẹ̀kan náà.
Mo rún wọn pọ̀, mo rún wọn ṣá.
Kọ́wọ́ fàbẹ́nu, kọ́kọ́ kọ́wọ́ fàbẹ́nu, torí bá a bá dọ̀yọ́ àjẹ́, bá a bá dọ̀yọ́ àmọ́, bá a bá dọ̀yọ́ àbàwọn kọ́wọ́ fàbẹ́nu tó fi ní pọ́n méjèèjì òmù wọn ò gbìyànjú.
Ọkùnrin lèmi náà.
Àmọ́ o, tá a bá dá taṣaran fáṣaran o, ká dá taṣaran fáṣaran o, kí ní àwọ̀tẹ́lẹ̀ wọn tí mo ní bọ́ ọba ṣe tán ọ̀ọ́kù wa ń kọ́.
Kí ni àwọ̀ tẹ àbí kí ni kílẹ̀
Pátá wọn.
pátá wọn wo?
Àwọn ọmọbìnrin méjèèjì tó bá láti.
Ẹ bá mi sọ yẹn náà, ìwọ ni títẹ́ tó gbé wáyé.
Ìwọ náà bẹ̀rẹ̀ mọ̀ ń sọ̀rọ̀ báyìí lọ fi mí lẹ̀ lọ jáde lọ.
Mr. Ayobiosu, Mr. Ẹ má sọ mi di nuisance. Ẹ njọ́ yìí tí mo wá síbi ẹ kò ní kí n bá wọn ní sex ni. Ẹ sọ yìí pé kí n mú pátá or whatever wá.
Ṣé wọ́n farabalẹ̀ Kẹ́mi sọ̀rọ̀ tán tó tó bẹ́ jáde?
Ẹ ti pè mí padà, ẹ pè mí náà, ọmọdé wọ́n bá yín.
Irọ́, wọn fi okùn wọn fi wọ́ padà ni.
Ẹ wo, èmi ò ní pẹ̀ pint wọn ní ọwọ́, so mi ò mọ̀ kọ́ ló fẹ́ ṣe sí yẹn, bóyá kẹ́ ẹ bá wọn ní fásọ àbí whatever.
Mú mọ́ra ká má fi àkókò ṣòfò. Tó o bá kọ̀, tó o bá kó àwọ̀tẹ́lẹ̀ àwọn méjèèjì wá, ntí ó padà tún ṣẹlẹ̀ sí ọ nígbà tí wọ́n bá tó jọ́ mẹ́ta, tí wọ́n bá tó jọ́ mẹ́ta, ntí ó ṣẹlẹ̀ sí ọ, ẹ̀rín rẹ̀ ò pa mí.
Ìyẹn ò sọ mi. Ìkọ́ tẹ̀ tún sọ fún mi sìn báyìí báyìí ni pé tẹ́ fi ń yé mi sìn ni pé kí n tún wá pátá maid àti Tọ́pẹ́ wá fún yín.
Ọlọ́run wá wá ní níta lónìí.
Mr. Ayobiosu, tí n bá ti kó pátá pint yẹn wá fún yín, mi ò fẹ́ bá yín ṣe ọkàn mọ́. Ẹ̀yin àtàwọn gods, ẹ̀yin àtàwọn òòṣà yín kẹjọ máa rán o, màá kó pátá fún yín, so mi ò bá yín ṣe ọkàn mọ́.
Ọ̀fẹ́ mẹ́nì tó ń ṣe pẹ̀lú wa mọ́.
No, tí bá ti kó fún yín, èmi ti free. Àbí tí bá ti kó fún yín, èmi ti free, mi ò bá yín ṣe mọ́.
A nílò síbi tá a lò sí. Lọ́ọ̀rì wá wọn yóò bàbá mi sọmọ lọ́ọ̀rì wálé wá kọ́ yanjú eléyìí náà.
Very just look at him, nonsense person.
Mi ò mọ ohun tó wí, àmọ́ tó bá ṣe pé ogún mi náà bàbá rẹ lọ bá wí. Ìwọ bá kò pátá wá bí, kò ọmọ kó àwòtẹ́lẹ̀ wọn wá bí, kó wá wo ohun tí ó ṣẹlẹ̀. Tó bá tún pọ́rọ́ nu lẹ́yìn báyìí, tó bá tún pọ́rọ́ báyìí, ó lè ṣe inú kànga ní ọwọ́ lọ. Bí ó bá sì wọ kànga lọ, ó lè ṣe bí tí wọ́n ń sin òkú sí lọ́mọ sùn sí kiri. Olùsí ó ti dàmà lọ́rùn, wọ́n ti lò bẹ́ẹ̀ bí wọ́n ti bùlàbùlà bíi kíní káàkiri. Ọlọ́rin wá nǹkan wa, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi bí kò béèrè lọ́wọ́ rẹ̀. Ní tí bá ní ó ṣe báyìí yóò ṣe nǹkan tí ó sì rí yóò sì rí bẹ́ẹ̀. Dọ́là.
Èmi mú nǹkan tí mo rí. Jẹ́ kó àwọn ọmọ yẹn kúrò nínú ilé yìí. Let them live. Ah, kí ló tó ń insist? Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. Please. Mo rí wọn gẹ́gẹ́ bí irinṣẹ́ èṣù.
Tó jẹ́ pé a ní láti act fast lórí ẹ̀, ó dẹ̀ insist. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Hey, darling, I thought this issue is dead already. Why does one bring it up?
Màá continuously máa bring it up until tó bá ti gbọ́ sí mi lẹ́nu, tó bá ti ṣe nǹkan tí mo fẹ́. Ah, èmi ni mo mọ nǹkan tí mo rí now. I don't want them in this house. Ẹ ẹ̀ bá mi sọ fún, ẹ bá mi ṣàlàyé fún. Kí ló dé?
But ṣó lè tó lè yín ni?
Uncle Mike, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni mo máa bẹ̀, ẹ má bínú. Fún Sista Bọ́lá, ọ̀rọ̀ tá à ń sọ látọjọ́ ọjọ́ iná kọ́ ni. Ẹ má finá sórí òrùlé sùn. A máa pariwo tó.
But kílódé yìí náà sọ̀rọ̀ bí aláìmọ̀kan báyìí? Ẹ jẹ́ ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu yín kí má bàa tàpá sí òfin Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ tó kọ̀ tí ò yí padà. Àwọn ènìyàn wọn ń ṣègbè. Ẹ̀yin sọ fún mi, ṣé wàá dáa káwa lajú sílẹ̀ báyìí káwọn èèyàn ti wá ṣègbè ni?
Nǹkan tèmi fẹ́ kó mọ̀ ni pé ọ̀rọ̀ ẹ̀sìn baálé ilé ò bá kí ń jẹ.
Ìyálé ilé ò kì í sè é.
Ẹ̀yin náà try láti understand Bíbélì náà ló ní wípé anybody táwọn náà bá nípa láti ṣèrànlọ́wọ́ fún ó mẹ́ni kejì rẹ̀ ká tọ́jú ẹ̀.
Kò sí wàhálà.
Ìtúrò èmi ìfẹ́ láti change mind wọn kó tiẹ̀ lè kí n lè jèrè ọkàn fọlọ́run ọba.
Bíbélì náà táǹkà náà kọ́ ló sọ wípé ọkọ ló lórí aya. Bí Jésù ṣe jó lórí ìjọ, ọkọ ni olórí aya.
Ìwọ Ọlọ́run, máa gbàṣàkóso nínú ilé yìí, bá mi ṣẹ́gun gbogbo òṣì tó wà nínú ilé yìí.
Dádì, ọ̀rọ̀ àǹtí Bọ́lá ni mo fẹ́ fi tó yín létí o. Ó dà pé àgbọ́sódì ló ń gbọ́rọ̀ Ọlọ́run.
Mrs. Badmus, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣáà mọ ọkọ Sista Bọ́lá dáadáa, ìyẹn Brother Michael. Brother Michael tó jọkọ Sista Bọ́lá sọ wípé òun ò fẹ́ rí àbúrò òun àti àbúrò Sista Bọ́lá nínú ilé. Tẹ bá ti rí wọ̀kuwọ̀ àti ìmukúmu, especially ọkùnrin yẹn, rádaràda tó ti ń ṣe nínú ilé yẹn ti pọ̀ jù. Ọkọ yẹn dẹ̀ sọ wípé òun ò fẹ́ wọn nínú ilé òun, wípé òun fúnra òun máa kówó lẹ̀, òun máa lọ gba ilé fún wọn. Ṣùgbọ́n Sista Bọ́lá fárígá, eré ọkàn, eré ọkàn, eré ọkàn ni wọ́n ń pariwo. Èmi lè fi yé wọn wípé ọkọ ló lórí aya, nǹkan tọkọ yín bá fẹ́ lè máa fẹ́. Bíbélì gan sọ fún wa bẹ́ẹ̀.
Ìyẹn serious gan. Ó ti tó gbà tí orúkọ báyìí ti ń ṣẹlẹ̀ gan.
Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ o. Èmi tí rò bí ipò ti kásẹ̀ ńlẹ̀ ni. Àfìgbà tí mo tún lọ kí wọn lánàá, tọkọ wọn tún fẹjọ́ sùn mí wípé àwọn àbúrò yẹn ṣì wà nílé yẹn. Kò yé mi mọ́ o. Òun ní kí n fi tó yín létí o. Pásítọ̀, kẹ́ dá sí o.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi gan ń jáde lọ báyìí sí. Tí n bá fi máa padà dé, máa yọjú sí wọn. Ṣé ti gbọ́? Jésù á wà pẹ̀lú wa. Ọlọ́run á máa bá wa gbé. Ṣé ẹni tó bá rí nǹkan ní nǹkan tó bá ń tó ṣe, nǹkan ara ẹ̀ ló ń tó ṣe. Bẹ́ẹ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ́ mójú kúrò yẹn, Ọlọ́run á máa dúró tẹ̀yìn náà ni.
Àmín, àmín, àmín.
Ẹ má worry.
Ẹ ṣé gan daddy, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Máa ṣàtúnṣe lórí ẹ̀. Ẹ gbọ́, ọ̀nà báyìí ni mo fẹ́ gbà ní.
Okay sir, ẹ ṣé gan sir, ẹ ṣé sir.
Ó ti yé yín.
Ẹ jókòó.
Ẹ ṣe ẹ kú iṣẹ́ Olúwa.
Kò tó pé daddy ni wọ́n rán mi wá. Kódà fúnra wọn ni wọ́n fẹ́ wá, àmọ́ nítorí ìpàdé kan tí wọ́n lọ, lọ́ ṣe pè mí lórí aago pé kí n wá yọjú sí yín.
Okay sir.
Lórí ìfàǹfà kan tó wà láàárín ẹ̀yin àtọkọ yín nípa àwọn àlejò tí ẹ gbà, ìyẹn àbúrò yín àti àbúrò ọkọ yín. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀?
Alàgbà, ẹ ṣé gan ni sir. Ṣẹ́rí, mi ò mọ reason tí ọkọ mi fi take ọ̀rọ̀ personal. Because èyí tó jẹ́ ọkùnrin, àbúrò tiẹ̀ ni. Obìnrin yẹn gangan ni àbúrò tèmi. Ọkọ mi dé insist pé àfi dandan káwọn méjèèjì kúrò nílé yìí. Ṣé ẹ̀yin kan ò rí pé bí ìsọlẹ́nu ló máa jẹ́ Fèmí fúnra mi ni? Pàápàá jùlọ, àwọn òbí àwọn ọmọ yìí, wọ́n mọ reason tí wọ́n fi sọ pé dandan ọ̀dọ̀ wa nìkan wá, nítorí wọ́n mọ̀ pé a máa fi ọ̀rọ̀ Olúwa bọ́ wọn ní gbogbo ìgbà. Mo dẹ̀ ń bọ́kọ mi sọ, níṣẹ́ ló yarí pé rárá, kò sí nǹkan tó jọ, àfi kán máa lọ. Èmi dẹ̀ ní kó má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ó lè jẹ́ ìdánwò ńlá lọ́lọ́run fi ọ̀rọ̀ àwọn ọmọ yìí ṣe nínú ayé wa. Ṣé ká wá sọ wípé ọkọ mi ló fẹ́ jẹ́ olùdènà ni? Ìdí nìyí tí mo fi yarí pé àwọn ọmọ yìí ò lè lọ. Kò jù bẹ́ẹ̀ lọ sáà.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ó dá mi lójú pé ìdí tí ẹ fi ń ṣe léyìí ni pé láti jèrè ọkàn wọn.
Bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ try láti jèrè ọkàn wọn ni, nítorí pé àwọn parents wọn gan mọ̀ pé àwọn ọmọ yóò kì í ṣe ọmọ gidi. Àwa nìkan náà la lè máa bá wọn sọ Olúwa ní gbogbo ìgbà tó dẹ̀ máa yí padà. Ó dẹ̀ dé mi gan lójú pé Jésù tí mò ń sìn, ó máa yí ọkàn wọn padà láìpẹ́.
Àmín. Bẹ́ẹ̀ ni, àmọ́ mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé yín lónìí. Láti jèrè ọkàn wọn gan, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú àtìlẹ́yìn ọkọ yín àti ìyọ̀ǹda ọkọ yín. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni Bíbélì gan ti fìdí rẹ̀ múlẹ̀. Ó ní wípé kẹ́ ẹ tẹríba fún ọkọ yín nítorí pé ọkọ lolórí aya. Hey, mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan dájú. Kìrìsìtẹ́nì ó gba ọgbọ́n. A ò lè torí pé a fẹ́ ṣẹ̀sìn ká wá máa lọ tàpá sí òfin ọkọ. A gbọ́dọ̀ mú inú ọkọ wa dùn ní gbogbo ìgbà. Àti wípé ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ẹ ní ìdí privacy yín at least fún ìgbà díẹ̀. Kò ń ṣe pé kò dáa pé kẹ́ ẹ gba àwọn àbúrò ọkọ àtàbúrò ìyàwó sí ọ̀dọ̀ o, àmọ́ ní àsìkò tá a wà yìí. Àmọ́ ó ti yá jù. Ó ṣe jẹ́ nìyẹn.
Mo ti gbọ́ yín sá, pàápàá jùlọ ọ̀rọ̀ yín yé mi dáadáa. Torí tí n bá ní kò yé mi, irọ́ ńlá ni mo pa, nítorí mi kì í ṣe ọmọ kékeré.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan sá.
Kò tọ́pẹ́ o.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi mọ̀ pé ní àìpẹ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa tá à ń sìn ní gbogbo ìgbà, Ọlọ́run á yí ọkàn ọmọ ẹ̀ padà fún mi.
Àmín, àmín.
Máa jèrè ọkàn wọn dáadáa.
Àmín.
Kò ní ṣe o.
Àmín, àmín.
Ẹ ṣé gan sá. Ẹ tẹ́ bá dé church, ẹ bá mi kí
Ẹ wọ́n á gbọ́, wọ́n á gbọ́.
Ẹ jẹ́ kí n bá yín wá.
Ẹ bá mi kí dádì náà tán bá dé.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ jẹ́ bá yín wá nǹkan kẹ́.
Ẹ ṣé, ẹ kú gbogbo gbà.
Yes sir.
Ẹ ṣé, a dúpẹ́.
Yes sir.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí pé tó bá dàgbà tán a máa bèrè ẹbọ. Ó ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí pé bó bá dàgbà tán a máa béèrè ẹbọ. Ẹ fúnra o, ẹ ṣọ́ra o, mo ní ẹ fúnra o, kómi má bà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Aṣọ ọ̀gá náà ń jẹ́ bí àgọ́ ọ̀gá náà ńlá wọ́n ń lala rí borí, wọ́n ń wọlé, wọ́n ń jáde lára àbúrò madam.
Ròtọ́ lọ́hùn, ròtọ́ lọ́hùn, ọ̀gá ò mọ̀ mọ́ o. Ṣé kó ọmọbìnrin yẹn ló ń fa ọ̀gá, ló ń di ọ̀gá mú, ló ń mú ọ̀gá? Ọ̀gá ò mọ̀ mọ́ o. Ayé níkà o.
Àǹtí Mary, Àǹtí Mary, alábòsí ni yín.
Èṣù lọmọbìnrin yẹn. Kí ni mo ṣe?
Aṣọ alábòsí ni mò ń bá aṣọ rẹ̀. Tẹ́ ìbá kí n ṣe alábòsí ni, èmi ò rí irú style yẹn rí o, scissors báyìí ni. Lẹ́yìn ṣe pé télọ̀ tó fẹ́ gé aṣọ. Lọ́gà náà dì mọ́ ara mi bò.
Irú máyì kárẹ̀ dúdú dúdú dúdú. Ọ̀gá kọ́ ló ń lala kíbò. Òun ló ń ṣe ọ̀gá tó ń lala kíbò, ọ̀gá tó ń lala kí tó ń rebo rebo ọ̀gá.
Ó ń rebo rebo ọ̀gá, ṣé bẹ́ẹ̀ yín ṣe rí wọn yẹn? Ṣé wọ́n ó jọ pé wọ́n ṣẹ̀ ń ṣe lé ni? Scissors. Lẹ́yìn ṣe pé wọ́n fẹ́ gé fred.
Ọlọ́run pé Ọlọ́run gọ́dẹ̀ o. Ṣùgbọ́n tèmi kan sọ báyìí ni pé màdá ò gbọ́ràn. Wọ́n ti kìlọ̀ fún màdá pé kó lé àwọn obìnrin yẹn jáde, wọn ò gbọ́. Lẹ́ni tí màdámù wá sílé, ìṣekúṣe wá wọ́ wọn lẹ́wù, ló wọ́ wọn lẹ́wù.
Àǹtí Mary, wọ́n ṣe máa ṣe ẹ̀yin lẹ́ ń rò bẹ́ẹ̀. Ewu bí ọ̀gá jẹ́ ní obìnrin àbúrò màdàmú ló ń ṣe bẹ́ẹ̀. Àbúrò ọ̀gá yín ò ní pé kí n má ṣe wèrè fún yín o. Pátá àǹtí Mary. Ṣé ìdí yín lè gba pátá yìí tí yín ti tà? Ẹ dúwẹ̀ rárá, ayé yín ti bàjẹ́. Ẹ wá aládùúgbò àpẹ. Máa rojọ́ yín fókun, máa rojọ́ yín fún aládùúgbò, àbúrò ọ̀gá ti jí pátá o. Kódà kódà ẹ má jí pátá ká. Ẹ fi mí lẹ̀, ó lọ sí ní yín bọ̀dá náà tún kódà. Ẹ ti máa sọ wípé ayé mi ti bàjẹ́ o, àgbà bẹ́ẹ̀ o, ṣàánú mi rà mí kalẹ̀ o, bóyá ṣe la máa mú yín lọ. Sẹ̀lẹ̀ ìbára bóyá kàn tẹ̀ bá yín orí yín sí àpáta St. Michael. Ẹ kó o lè gbà mí. Àbúrò tó tún ní lóde ń wò fún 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 wọ́n fẹ́ jí pátá pátá àǹtí Mary. Tí màá ṣe pàǹtí yẹn ti lọ sọ́jà ni. Wọ́n lọ wọ́n lọ wọ́n tó bá ti dé báyìí gbogbo nǹkan tá a sì ti lè fi jó pátápátá ni màá sọ.
Wọ́n bọ́lẹ̀ ń bẹ̀ ó jà. Pátá ní logo Benz. Pátá ní logo Benz.
Aláyé fẹ́ ra fẹ́ǹsì
Mi mọ̀ pé ìwọ náà wà lára àwọn táyé wọn ti polúkúrú mu súnmọ́ mi kó rí pé pátá dá.
Aláì ṣe bá ń sí pátá, wọ́n bọ́.
Ẹ̀jẹ̀ láti pátá ò
wọ́n bọ́, má jẹ́ lò ó.
Ará àdúgbò àtọmọdé àtàgbà.
Yusuf, wọ́n wí pátá yìí.
Wọ́n wíìpù ẹ̀ ni.
Ṣé please?
Ìtòkù náà tìrà mẹ́ta tó tìrà náà ń ta.
Kampala.
Ẹ̀yà aládùúgbò
Wá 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 wá. Ó ti ní pé bá a dọ̀tun ní gbé nìyẹn. Èmi náà fẹ́ lo bẹ́ẹ̀sì.
Má bínú, ìwọ fẹ́ lo bẹ́ẹ̀sì, bẹ́ẹ̀sì ò tọ́ sí ẹ. Ta ló ń lo gbégi lédò bí òun ṣe wọ̀? Igi agége tó lè ṣì nìyẹn. Ẹ wọ ẹ aládùúgbò bọ̀dá náà tún ti jí pátá o.
Olórí burúkú ẹ pọ̀ síbi.
Olórí burúkú ni gẹ̀ẹ́tì fún àwọn ẹ máa lọ.
Bó jẹ́ 5,000 máa fún ẹ lówó oṣù ẹ. Olórí burúkú lọmọ gbà bẹ́ẹ̀, ṣé kìí ṣe kó ṣe eré ìgbà tó tẹ̀ ti dé tó ti ń tọ́ péǹtì ẹ máa dẹ̀ tọ́ péǹtì. Olórí burúkú onímọ̀ gidi bí ẹ bá fi wèrè tẹ̀ tó yẹ kájọ máa rún ra wa. Ó mú ṣẹ́ẹ̀nì, ó gbé sí àlàfo àlàfo ọmú, ó wá ṣe tíbi lógo cowbell. Á ṣí èrè lọ́dọ̀ kan máa rún ẹ wèrè, á ṣí èrè, ó ṣe mú bí àánú pọtí.
Ẹ káàsán, ẹ má bínú o, oúnjẹ tí mò ń sè mo fẹ́ kó jóná ni mo ṣe tètè dé. Kírètì náà sì rọ́ṣùn fọwọ́ mi.
Àtọ̀, ṣé ẹ ti wá ráyè báyìí àbí ṣe busy náà?
Ẹ̀yin tẹ́ ránṣẹ́ pè mí ní wá báyìí.
Ẹ jókòó.
Ẹ ṣé.
Aunty Mary, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sáré bá yín sọ. Nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ bá mi ṣe. Mi ò mọ̀ bóyá ó possible kẹ́ bá mi ṣe.
Kò sí nǹkan tí bá béèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún yín.
Tí ẹ bá dẹ̀ bá mi ṣe, at least má ṣe fún yín tó 200,000.
Wow, 200,000. Kí ló dé tí mi ò lè ṣe? Wọ́n ní lẹ́yìn owó, owó ni, lẹ́yìn owó, owó tún ni. Ah, kí lẹ́gùn mi ń ṣe tí ò fàárọ̀ jù? Màá ṣe.
Ẹ ṣe pé máa ṣe.
Màá ṣe.
Aunty Mary.
Ẹ
Mo fẹ́ jẹ́ kí.
Ẹ sọ, kí ló dé, kí ló gbà yín lẹ́rù?
Kò sí big deal náà, ṣé get? Kò sí nǹkan tó jẹ́ nǹkan tó special kan. Mo fẹ́ jẹ́ kí ẹ bá mi get pint Tọ́pẹ́ àti pint ẹ̀yìn náà. Mo kàn fẹ́ fi ṣe one or two things. Kò sí big deal náà. Ẹ má rí pé bóyá nǹkan kan wà tó special tí mo fẹ́ fi ṣe. Mo kàn fẹ́ fi sáré.
Ẹ má bínú. Kí n bá yín gẹ́ẹ̀tì pátá tèmi.
Ẹ mo kàn fẹ́ wo nǹkan kan yàtọ̀ síra wọn sí tẹ̀yìn àti Tọ́pẹ́.
Ó rẹ̀ pé ẹ ti sinwin. Ẹ ti ya wèrè. Tẹ́ ẹ bá ya wèrè ni ẹ mọ̀ ní kébì pátá tèmi. Mi ò pariwo. Ògo mélòó mo tí ì ní ògo tí mo fi dáná. Ẹ fẹ́ gba ògo mi lọ́wọ́ yín. Wọ́n á gba ògo lọ́wọ́ yín. Wọ́n bú àbúrò ọ̀gá ọ̀yàn àbẹ́yìn, ayé yín ti bàjẹ́. Ayé yín ti ta. Pátá tèmi. Ògo tí mo ti ń lò ń kíṣìn tí ó ti tó mi tí mo tún gbé lọ sí mímí, ẹ fẹ́ bògo mi jẹ́, wọ́n á bògo yín jẹ́. Ẹ máa gé yín jẹ, máa gé yín jẹ, máa bà yín jẹ́. Ẹ̀yin wèrè yìí, ẹ sún ara yín lẹ máa kẹ́ pátá onípátá tí ọmọ pátá ẹ̀ sórí wáyà ẹ lọ ka, tó bá ka sínú yàrá ẹ máa ṣọ ẹ fẹ́ ka, ẹ lè rí ògo tèmi gbà kí sọ fún yín wo kájẹ ní pátá Tọ́pẹ́ ìsì ẹ bọ́ ní pátá tèmi, ayé yín máa bàjẹ́ ni, ayé yín máa tún ká wúrúwúrú ni bí ìjà ẹ báyìí kí n fọwọ́ sí sọ etí yín tẹ bá tún súnmọ́ mi pé kò sí máa sọ etí yín dànù mi lórí ẹja búrọ̀ ọ̀gá. Ẹ̀yin wèrè òṣì yìí, ẹ̀yin oníranù, ẹ̀yin olórí burúkú olóṣèlú, ẹ̀ ní ṣàǹfààní, useless idiots wèrè.
Ó mà lágbára o. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ò mà ṣe fojú bọ̀rọ̀ mọ́. Wọ́n fipá bá mi lájọṣepọ̀. Wọ́n tún ń béèrè pátá mi lọ́wọ́ mi. Ṣé kò ṣe pé nǹkan mi ń bẹ nínú ọ̀rọ̀ yìí báyìí?
Kí ló ṣe?
Kò sí.
Kò sí. Mo wọlé bọ̀ mẹ́rin sìn. Mo ṣe ẹkúlé ẹkúlé. Ó ti gbàgbé ara ẹ̀, ò tẹ̀ dá mi lóhùn. Lọ́tọ̀ sí ìgbà tí mo dé ìbàyìí ló ṣe tágìrì pé nǹkan kan ṣẹlẹ̀. What is going on? Rere. Wojú mi, kò sọ pé kò sí nǹkan kan. Because bí mo ṣe ń bọ̀ sí náà nìyẹn tí mo rí Tọ́pẹ́ níta tó náà wà mú dìbò ṣe wáyé. Mo dẹ̀ ń bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, ó ní kò sí nǹkan kan. Same thing, Uncle Dọ̀tun. Mo bèrè pé kí ló ṣàwọn náà, wọ́n làwọn wà òkè. Tó túmọ̀ sí pé nǹkan kan lọ́nà lè ẹ fẹ́ kí n mọ̀ pa ẹ̀. Wo ojú mi dáadáa. Mo mọ̀ dájú wípé tí àwọn méjèèjì bá ń parọ́ fún mi, ìwọ ò lè parọ́ fún mi láéláé. So tell me now, what is going on?
Kò sí mà.
Kò sí.
Ẹ mà.
Ṣé mo ṣẹ̀yìn ni àbí nǹkan kan wà tí mo ṣe tí ẹ láì tẹ́fẹ̀ẹ́ kí n mọ̀?
Rárá mà.
Rárá.
Omi máa bá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
I know they were okay. You are really fine.
Yes, ma.
Okay. Kò sí wàhálà. Ó dá mi lójú pé Jésù tí mo sìn kò ní lójú tì mí. Á kọ́ mi mọ̀ ṣe.
Ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ ṣùnùkùn ó gbójú ṣùnùkùn. Òwe là ń pọ̀, ọ̀rọ̀ yìí ó ti fẹ́ mọ́ láró. Kékeré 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 ló yẹ ká ti pẹ̀ka ró.
Tọ́pẹ́, kí leléyìí tó mú fún mi?
Mo ní kékeré.
Ẹ ka nǹkan tó wà nínú ẹ̀ náà.
Kí ló wá kàn mí pẹ̀lú pregnancy result ẹ? What's the meaning of this?
Okay, for your information, mo ti lóyún.
Jésù, ta ló lóyún fún? Má sọ pé mi, má sọ pé èmi. Jésù ò ní kó bá ẹ. Mo fi Ọlọ́run bẹ̀, má sọ pé mi ni.
Okay, to cut the long story short.
Good.
You are responsible for my.
You can't say that now. You can't say that. Kí ni tó ń sọ̀rọ̀ báyìí now? Ah, ó ṣe máa sọ pé lóyún fún mi. Are you okay? Sọ́mi èṣù lẹ́ni.
Ṣé nígbà tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ ń ṣe tó ń dùn wọ̀nyí, ṣé ni mo wà okay ńgbà yẹn? Àjọ wà alright ni now.
Ṣé tí nǹkan tó ń sọ sí? Ṣé yóò sìn? Gbogbo bẹ̀rẹ̀ nonsense, ṣé o pé wọ́n ló fà á? Ṣé o pé wọ́n ló, you lured me into this stupid thing. Now what is all thing? Ṣé tó yọ lọ? Ṣé ìyàwó mi gbọ́dọ̀ gbọ́? Ṣé ìyàwó mi gbọ́dọ̀ gbọ́ pẹ̀lú nǹkan burúkú báyìí ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀? Why are you talking like this?
Ẹ calm down. Ẹ calm down, kẹ́ farabalẹ̀. Ṣẹ̀rí tó bá yẹ pé problem tó ní
Olúwa, àkóbá àdàbà ẹ́ ta ló fẹ́ pè? Ṣé ọlọ́pàá?
Ilé wọn jìnnà sí police station, wọ́n tẹ̀ bá wá.
Ó yá pé wọ́n, ó yá pé wọ́n. Wo àti Kàmọ́ àti Kàmọ́rù pé kán bẹ́ẹ̀.
Ó tiẹ̀ mọ́ ọlọ́pàá dáadáa.
Kẹ́ ẹ gbádùn ṣá, bó lè ṣe ń ga àwọn olùkọ́ bẹ́ẹ̀ kébi sójà ni.
Ọlọ́pàá wa máa rà pé ọ̀tá.
Ó yá pé pé kán, ó yá pé pé pé. Ṣé kò ṣe é?
Ayi ni.
Bọ̀dá Kàmọ́, bọ̀dá nàá.
Ayi ni bọ̀dá ti bẹ̀rẹ̀.
Bọ̀dá Kàmọ́, ṣe kí à.
Ìyàwó náírà bó
Ẹ ó 91 náà ni.
Mo dáhùn, mo gbé Tọ́pẹ́ kú bá mi. Tọ́pẹ́, Tọ́pẹ́.
Bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ó dáa, tá ò bá bá wí, tó bá dòru, òórùn rẹ̀ kò máa ní jẹ́ ká sinmi. Ọ̀run yàbọ̀ lè ṣàrọ̀ ẹnìkan o.
Mọ́mí! Kí ló dé ẹ̀dẹ̀ gbé mọ́mí mọ́mí? Ṣé mo dákú ni? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí! Mọ́mí!
Ká yẹra fún ẹ kíyèsára kẹ́ mọ́.
Mọ́mí!
Mọ́mí!
Mọ́mí! Mọ́mí!
Mo ní gbàgbọ́, ẹ má ṣe sàsùnpara.
My dear, my dear.
I'm in trouble. I'm in real big trouble.
Jesus Christ! Oh my God!
Ọmọ ti kú.
Ah! Mo ti pààyàn! Mo dáràn! Kí ló lẹ́yìn gbọ́?
Ọmọ sọ pé mo ti pààyàn, ó dẹ̀ pariwo pé mo ti pààyàn.
Kí ló ṣẹlẹ̀?
I have to tell you everything. Olórí fún mi. Ọmọ sọ pé olórí bí adáwọ̀ ọmọdé ìjáde pé èṣù ni wọ́n ní ìgbésí ayé wa. I told you, olórí fún mi, ó tún wá ń try láti harass me. Olùfà gbogbo ẹ̀ láì sí.
Tọ́pẹ́ lóyún. Ah! Mo kú o! Yes! Ṣé tòun ló ṣe wá pa? Nítorí ṣe pa mí o mọ́. Ah! Mo dáràn!
What is going on here? Ta ló pààyàn? Níbo? Ìtàláwà ta ti ń gbọ́ lẹ́sìn pariwo pààyàn pààyàn. Kí ló ṣe? No, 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 we are here to solve it for you. What is going on? Are you the one, Mama?
Kò sí kankan. Bẹ́ẹ̀ mo wá gogogogo, mo mì ní wá ni. Ṣe ti gbọ́?
Láti ṣe kínú.
Ẹ jẹ́ kí n sọ tèmi kẹ́ tó sọ tiyín. Mo máa ń mọ̀ ẹ̀pẹ́ ìmọ̀ràn sọ. Mo ti wá, mo ti notice yín. Pátá tèmi kì í mú wá. Mi ò rí pátá mú wá. Everybody ti ń ṣọ́ mi bẹ́ẹ̀ pé wèrè ni mí, bẹ́ẹ̀ pé nǹkan tí mò ń ṣe mọ́. Ẹni sọ mi dé torí ọkọ̀ sọ mi di nuisance. Everybody ti ń wò mí bẹ́ẹ̀ pé mo ti ya wèrè, bẹ́ẹ̀ pé mi mọ̀ nǹkan tí mò ń sọ.
Ọ̀ya wèrè tẹ́lẹ̀ náà ibi láti gbé ọ padà.
Ìṣòro tí yín nìyẹn. Ẹ wá gbọ́kàn tó fẹ́ bá yín sọ báyìí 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 ayé bí oṣù, whatsoever your name is, mi ò kí ẹ̀, wọ́n bá yín sọ gidi gan.
Sọ ọmọ wájú ẹni tó wà sá.
Who are you? Ta ni yín?
Sọ ọmọ pé mi lọ ń bá sọ̀rọ̀.
Ta ni yín?
Sọ ọmọ ọmọ mi.
Ta ni yín sẹ́ ẹsẹ̀ tẹ́ jẹ́ fún mi? Ta ni yín? Kí ni ẹ sọ tí ó dùn yẹnu yín? Ẹ wò, mọ́ bá yín sọ ni. Èmi Dọ̀tun, kò sí fún mi rí pátá kankan wá kó wá fún yín. Àti pátá o, àti pants, àti whatever nonsense tẹ́ máa ń sọ yẹn, kò sí fún mi fẹ́ kó wá fún yín.
Ẹ fi pátá lẹ́kọ̀ọ́ rẹ̀ ya wèrè yín náà dá.
Yín ò ṣe tèmi, ẹ dìyẹn mú. Ṣẹgbọ́ sókè wá sọ fún àwọn òṣì rádaràda tẹkọjọ kìíní gbàjáde tẹkọjọ yìí, kẹ sọ fún ẹ pé èmi Dọ̀tun o.
Àwọn bàbá mi.
Bàbá tí yín nìyẹn, kò ṣe bàbá tèmi. What nonsense are you talking about? Pé èmi o, mi ò bá yín ṣe ọkàn mọ́, ó gbé àwọn òṣì rádaràda kí gbá ogun ẹ̀ dànù.
Ó lè gbá wọn, ó lè gbá wọn wò.
Tí bá gbàgbé ẹ ṣe fún mi. Tí wàá gbàgbé ẹ ṣe fún mi.
Sọ fẹ́ nà mí ni.
Tí ó bá ṣe kò dẹ̀dọ̀ máa gbá ojú ẹ̀ dànù ni.
Ọgbà ojú tọ̀dọ̀
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni máa gbá ojú ẹ.
Ọgbà ojú tọ̀dọ̀ Wọn ò bí ọ̀dà débẹ̀.
Bẹ́ẹ̀ ni, kí ló ṣe fún mi? Sọ́kọ́ tó fẹ́ ṣe fún mi.
Tí mo bá kí ọmọdé ọ jẹ ìyá o.
Tó bá tún fọ́ ọkọ mi o, tí bá ní kí n gbá ojú anyway, ó pọ̀ sí kò kú sí mi ní ọwọ́, mi ní gbá ojú ẹ tó ó ti dàgbà. So mi ní ẹni pé pààyàn. So kó tó bá ṣe fún ẹ sì ni pé máa tó bá ṣe tó bí mi nínú, máa pọ̀ máa bo bí máa bá ọdún bí máa jẹ́.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bọ́ bá sọ fọlọ́pàá pé bí lọ́n kó wọn bọ̀, wọn ò ní wá. Ọlọ́pàá pógún tí wọ́n bá wọ bí wọ́n lọ́nu.
Ibi tó ibi tó ti ṣe mistake nìyẹn.
Igbó tọrùn
Yes, mo fi ọgbẹnu sọ ni. Tó bá yẹ pé wọ́n ní oògùn, àwọn máa àwọn tó ní oògùn, àwọn tó bá ní oògùn, wọ́n máa dúró báyìí ni, wọ́n lè máa ní pátá one, pátá two, pátá one, pátá two, wọ́n dẹ̀ dẹ̀wọ́ wọn. Ìwọ wá ń dá mi kiri, mọ́ wọ́n pátá kiri. Ẹ mọṣẹ́ mi, ẹ mọṣẹ́, àṣírí ti tú, ẹ mọṣẹ́.
Sọ́ọ̀gbà mi lójú ni.
Tí bá gbà kí ẹ ṣe, tí bá gbà kí ẹ fẹ́ ṣe, kí ẹ ṣe kọ́ ẹ kó sì jẹ́ kó àdójọ́ síbí ẹlẹ́yin ẹ̀yin kọ́ oníṣègùn. Ṣé kò tọ́ Kí ẹ ṣe fún mi?
Sọ́ọ̀mọ̀ ẹgbẹ́ máa burú yìí ọ lọ. Tínú bá bí mi tí n bá sọ lásán, ká ní n bá sọ lásán. Tó o pé mo máa tó lè sálẹ̀ sí
Ẹ jẹ́ kí ọwọ́ yín kàn mí búrẹ́dì sẹ́wọ̀n. Má ẹwọ́ ẹ mọ ọmọ tí mo jẹ́.
Tí ọwọ́ ọ̀tọ̀dọ̀ mi bá kàn.
Ah, you kàn.
Tí ọwọ́ ọ̀tọ̀dọ̀ mi bá
Fún ọ̀hún yẹn máa kú ni. So mi ò ní kẹ́ kú mọ̀ pé mi ò ní kẹ́ kú, ẹ ti dàgbà already.
Fún mi lọ́rùn.
Ẹ ní kú.
Fún mi lọ́rùn.
Èmi máa pọ́ pàá fún yín tó máa kó yín tó bá kọ́ jẹ́ fún yín.
Lórí kínú.
Ẹ kó nonsense jẹ́ ẹlẹ́yin fa. Nítorí mo fẹ́ wọ olùkọ́ kí n dá ogun ẹ̀ dànù.
Ọgbà kiri ta kójọ síbi tó ṣe pé mo jogún.
Kí ni àwọn kí ni Ó ẹ mo ti ẹ̀rí ẹ. Ó mọṣẹ́.
Gbà náà.
Ó mọṣẹ́. Ó gbẹ́ni mo fi sọ.
Ìwọ náà gbádùn.
Ọmọṣẹ́.
Ọmọ wèrè àgbàdùn. Àgbàdùn olòṣì ni ọ́.
Ọmọ ẹ̀yẹ̀dà.
Olòṣì ni àwọn òwárù àwọn kọ́sítọ́mà bíi ti yín.
Ọmọ ọ̀dẹ tó mú síbí bàdà. Tí n bá padà dé bíbá.
Èyí ò ń pọ̀
Tó bá disturb mi, wo o máa ṣẹ̀wọ̀n. Èmi Dọ̀tun mo sọ bẹ́ẹ̀ fún gbẹ́ni mo fi sọ. Nonsense, nuisance ni ẹ. Kó nonsense jọ ní ìwọ kan, ẹwọ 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 àwọn kan tó ń tà ní everywhere Èkó tó bá níbi tó ti ń tẹ ẹran kó wọn jẹ oníwò nágbára. Á gbá ojú ẹ̀ dànù.
Èmi náà ìyà lára mi ajá gbàgbé, èmi àwọ alẹ́ bí oṣù. Ọmọ ròǹkè ròǹsọ, èmi àwọ alẹ́ bí oṣù ni. Tó ṣe pé Tinubu bí mi, máa sáàgùn, máa jáàgùn, máa lóògùn, máa dóògùn wò. Ó ti yé mi. Aládé wùwò, aládé wùwò, aládé wùwò. Mo fẹ́ kó o bá rọ̀ gbogbo dé, tó o bá rọ̀ṣà kó o bọ̀, ìwọ láwo, èmi lọ́gbẹ̀rì, àtòrí ẹni tí ò sún wọn ṣe, bó o ti ń torí èèyàn ṣe, bẹ́ẹ̀ náà ló ń borí èèyàn jẹ́. Dọ́tún ni ó fọwọ́ gbá mi lójú, ó ní kí ni wọ́n ṣe, ó ní kí làwọn ọ̀rúnmọlẹ̀ ó ṣe. Mo fẹ́ bó ti ń lọ yìí torí àṣẹmórílẹ́gbọ̀n tewú, mo fẹ́ kórìí rẹ̀ ó dàrú, kí wọ́n méjì kó jáde ní ọpọlọ rẹ̀, kọ́pọlọ rẹ̀ ó dàrú, kára bẹ̀rẹ̀ sí ní jájẹ, kó máa ṣe wọ́nranwọ̀nran, torí wọ́nranwọ̀nran níṣẹ́ gbọ́gbọ́nà, kó wọnú gbọ́lọ, kó ya wèrè, kó dìdì gbòlúgbì. Bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ kí iwájú bá gẹ̀rán tẹ̀rìgì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègún, bó pẹ́ títí kàṣà iṣẹ́ wọ́n rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Tẹ́jọ́ gbábẹ́ gbábẹ́ Tẹ́jọ́. Tẹ́jọ́. Ẹ wo ojú títì tí mo fẹ́ dé mi ò dé gbọ́dọ̀ bọ́ bàtà débẹ̀.
Ṣé wọ́n fáwọn tó kú ṣe yẹ̀yẹ́ ní Bùrọ̀dá tó rọra rẹ́rìn àbúrú kéwo rè irú sáì kéwo. Bùrọ̀dá Ọ̀tún. Tẹ́tẹ́dọ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀rí ayọ̀ ni.
Ẹ̀rí ayọ̀ lórí burúkú. Bùrọ̀dá Ọ̀tún ti fi bàtà gbá mi lórí.
Ẹ̀sìn kò ta kókó. Ní sùúrù, wọ́n lọ rí àṣà àbálẹ̀ ni ó fẹ́ jó balẹ̀ ní sùúrù. Báyìí ní kẹ́yẹ ṣọwọ́. Ijó balẹ̀ náà fẹ́ jó.
Yóò wọ́n ìjọ balẹ̀ bọ́dá Ọ̀tún ti yá wèrè.
Mo fẹ́ sáré dọ́kun.
Ẹ̀ ní dábùjábù wọn.
Mo fẹ́ èmi àtàní àwọn
Bùrọ̀dá Ọ̀tún.
èmi àtàwọn ọ̀bá bàjẹ́ ní mítì. Wọ́n náà bàbá bàbá ti dé bí. Ẹ bá mi sọ fún bàbá ìpè mi ò ní pẹ́ dé.
Bàbá tó máa lọ. Bàbá tó máa lọ. Bàbá tó máa lọ.
Bùrọ̀dá Ọ̀tún sáré ilé. Aláìṣe nípa fẹ́ sáré sáré gbàgbé. Jẹ́jẹ́ ti tọ́nu lé. Àbúrò ọ̀gá ìyá wèrè. O ò lè mú wọn dẹ̀jẹ̀ kọ́ sá lọ. Tí ètí ta. Wàhálà ìlú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àbúrò ọ̀gá ti ya wèrè ètí burú.
Wọn ò já wèrè.
Ó mọ̀. Àlàáfíà gbogbo yóò tẹ̀ wá táyọ̀ lólè.
Àlàáfíà ewé wo lè pẹ́? Ìwọ ló ní ló ń gbé sọ̀rọ̀ bí òṣòwò oúnjẹ ọmọ burúkú ní kú lọ́wọ́ ẹ̀.
Owó oúnjẹ máa sọ̀rọ̀.
Ó ní kó sí kànga lójú èèyàn.
Bẹ́ẹ̀ni sọ olóyún burúkú lè ṣí. Mi ò lè mímọ́ mọ́.
Ẹ wọ́n ẹjọ́ lè bọ́ lọ́wọ́ tẹ̀mí. Ọlọ́jọ́ àmọ̀tẹ́kù stupid girl. Èmi ní kí lọ kí lọ jẹ́ mi. Èmi ní kí lọ bá wẹ̀rẹ̀. Ẹ kó jẹ́ wẹ̀rẹ̀ ọ̀sìn ṣíà ni wọ́n. Wẹ̀rẹ̀ ọ̀sìn ṣíà ni wọ́n. Olówó.
Ah! Má ṣe o. Ká ní mo wọlé nígbà tó insist pé kí jẹ́ káàbúrò àtàbúrò mi máa lọ, pé òun máa lọ gbalé fún ọ síta. Mo jẹ́ kó yé pé rárá, kó má ṣe bẹ́ẹ̀, nítorí èmi rò pé níṣe ló kórìíra wọ̀. Mi mọ̀ pé tèmi ló ń ṣe. Ṣé mi fọwọ́ ra mi ṣe láti báyìí?
Ẹ take it easy, ẹ take it easy. Tá a bá ní ká sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, púpọ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀, àfọwọ́fà yín ló pọ̀ jù nínú ẹ̀.
Ó pọ̀ bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bá a ti gbọ́, wọ́n ní tán bá ń bá yín sọ gan, ẹ̀ kí n fi taratara fẹ́ gbọ́. Tẹ́ fi jẹ́ kí àlàbà ọrùn kó dẹ̀wù mọ́ yín lọ́rùn.
Ọkùnrin ni wọ́n. Àìmọye nǹkan tí ojú wọn ti rí nínú ilé tí wọn ò ní lè sọ. Torí tí wọ́n bá sọ náà, ẹ lè má gbà á. Ẹ́ wọ́n ní every time báyìí, Bible ẹ máa máa quote. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Gbogbo àkíyèsí tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ kọ̀ ẹ ṣe. Kí gbogbo ẹ̀ tó wá padà dojúrú báyìí.
Ká pé Bible tiẹ̀ ló ń quote, kò sí nǹkan tó rọ̀ pé kéèyàn quote Bible. Ṣe bọ́rọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n kéèyàn quote ẹ̀ rightly ló matter. Bíbélì náà ló fi yé wa wípé ìwọ tó bá fẹ́ jèrè ọkàn fún Ọlọ́run, o gbọ́dọ̀ kọ́kọ́ tún ilé ẹ̀ ṣe náà. Tí ilé ò bá wà ní tútún ṣe, báwo ni èèyàn fi fẹ́ lọ síta lọ jèrè ọkàn fún Ọlọ́run? Bíbélì náà dẹ̀ sọ ní First Peter verse 3 wípé kí ìyàwó kó gbọ́ràn, kó dẹ̀ bọ̀wọ̀ fún ọkọ ẹ̀ ní gbogbo ìgbà. Mo dẹ̀ sọ fún yín o, mo sọ fún yín o.
A gbọ́ pé ilé ẹjọ́ ti dá ọkọ yín sí ẹ̀wọ̀n ọdún 15.
Ó ti dá èmi nìkan dá báyìí.
Ẹ̀yin náà ẹ wo gbogbo ìwà tẹ́ wù tó gbé ọkọ yín débẹ̀.
Pẹ̀lú gbogbo wa tẹ́ wá hù yìí àti ipò tẹ́ wà, tẹ́ bá bímọ tán, tọmọ bá béèrè pé kí ló gbé bàbá òun débẹ̀, kí lẹ fẹ́ sọ fọ́mọ?
Hey, ah, ah, ah. Àbámọ̀ ńlá lélẹ̀ ká ní mo mọ̀ ní bàbá ṣe. Mo ṣètò, ó dà pọ̀ sí mi lọ́rùn báyìí.
Ẹ síbẹ̀síbẹ̀, Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á wà pẹ̀lú àwa náà. Ẹ jẹ́ ká lè kí a gbàdúrà. Jehovah Jésù Kristi Holy Michael.
Mímọ́.
Ohun ojú wa lójú ń rí, ìrẹ́jẹ ò sí nínú fọ́tò. Bó ti dúró ló máa bára rẹ̀ o. Ohun ojú wa lójú rí. Ohun ojú wa lójú rí. Ìrẹ́jẹ kò sí nínú fọ́tò. Bó ti dúró ló máa bára rẹ̀. Ohun ojú wa lójú rí. Má jẹ́ kán tàn ẹ́, pàbùjá kan ń bẹ lọ́rùn ọ̀pẹ. Má má jẹ́ kán tàn ẹ́ o, pàbùjá kan ń bẹ lọ́rùn ọ̀pẹ. Àbùjá kan ò sí, àtẹni súré tètè, àtẹni rìn gbẹ̀rẹ̀, wọn ò ní kú sájò. Ohun tó bá fẹ́ ṣóhun ló fẹnu ara rẹ̀ sọ. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́, má ṣe ra rẹ o. Bó ti dúró nínú fọ́tò ló máa bára rẹ̀. Ohun ojú wa lójú rí. Oh, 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 yeah. Oh, oh, yeah, yeah. Oh, yeah. Oh, oh, oh. Ìrẹ́jẹ kankan sí nínú fọ́tò, bó ti dúró ló máa bára rẹ̀. Ohun ojú wa lójú rí o. Ìrẹ́jẹ kò sí nínú fọ́tò, bó ti dúró ló máa bára rẹ̀. Ohun ojú wa lójú rí.